APC and
Let me look. How old is your president? I don't have much to tell you, though. But let me just
He's around 50s. He's around 50s.
Wow, this is interesting. Sierra Leone president. Sierra Leone president. You know, for you to know, he has been in power since 2018.
Yeah, and that one was very dubious too. And okay, I forgot this, yeah. I can say it boldly. You can quote me wherever, yeah. The 2018 elections came like the former president, which was Ernest Bai Koroma, hand over power to this guy because of pressure from the international community. Whatever reason said, like
You know, I was coming there. I was going to see who colonized.
Oh, it's a British.
Sierra Leone.
It's a British.
British.
Yeah. It's the first country that has university in West Africa.
Don't worry, don't worry, don't worry, don't worry, don't worry. That I've answered the question, you know.
Okay.
The British colonized Nigeria. The British colonized your country.
Yeah.
Something, something. See, I don't think I will have to do more research so I don't just talk anyhow.
All right.
You know, I'll take my time today. I'll do a lot of research about Sierra Leone. But I know I have a lot of people that follow me on social media from Sierra Leone. I actually had plans of going to Sierra Leone, and I will go to Sierra Leone.
William, please tag me when you want to go to I'll be here.
I'll go to Sierra Leone. Maybe not to, but I'm not going to fight your government, though.
I want to do Pan-African thing. I want you to lead me. Not you to fight it, but I want you to
Yeah, but I want to go and do, let me go do research. When I do research, I will hit you up. When I do research and I'm certain, then I can speak up. But for now, I don't have anything because well, anyways, when I do research, I will hit you up. Okay?
Thank you very much. Respect.
My brother, man. Bless up. Bless up.
Blessing.
Bless up.
Yeah.
Yeah. Ha. Oh, na Tinubu go hand over to una president. Tinubu wey dey complain say
Jesus.
Him hand fair no clean.
Very Dark Man I said you, Bam Talk, Bam Talk, Jesus.
Yeah, turn on your camera real quick, Mr. Man.
Jesus. Ah! Jesus Christ. Good evening, sir. Good evening, sir. Good evening, sir.
Boss, boss, boss.
Hey, how far?
Fine, sir. Fine, sir.
Wetin una bin dey do to us na una naked? What are you doing?
No, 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 no. Let me go and put on my clothes. Jesus.
That's why I no wear clothes. I come be for near bed together.
See that one, I say wetin we dey do.
No. Ah. Good evening, sir. Good evening, sir.
Yeah, good evening. So what's up, man? Wait, wait. No be you talk say
Na me, na me, na me, na me, na me.
Yeah, na you tell me say una community no get water now.
Na me, na me.
Oh, that's word. I see your video, man. I see your video. I tell you now, say when I come out from Lagos, when I finish on wetin I dey do from Lagos, and then I dey go Benin. I need to go Benin because of this whole Dangote trailer killing and all that, so that all those students' environment, we have to look for a way to fix it up. So maybe before Thursday, I suppose dey Benin because of all that. So, well, you have an opportunity to ask me two questions, so you have to do that.
Yeah.
Jesus, I can't even think straight right now.
Yeah, but why you have to calm down? Because if I dey come your community now, you I go call now. I go need to direct you. If they go bring the drill to do the water, of course we are going to do the borehole. Public money in my hand, right? So there's public money with me, man. It's not my money. So it's basically for things like this. So I'll definitely do it. I don't have any reason not to do the borehole in your community. So Yeah.
Okay. I have one question here. It's about one girl that DSS arrested their both parents in 2021, and since then,
You can't talk about hold on, hold on, hold on. Yeah, you know, DSS, they are very, very funny. I wouldn't advise you to talk about them unless you are very, very certain of what you are saying. Those people are very, very funny. They are very, very funny. I promise you. Especially as you shout Jesus, Jesus like this. You go really shout Jesus when the time comes. So you go go just talk about, you get evidence of this?
Yeah, I spoke with the girl. I met her out. I met her once.
Show you evidence. It's not about speaking with her. She show you evidence.
Yeah, she said that
Not say, not say. Anybody can say. Did you see an evidence?
No, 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 sir.
All right. So when you get an evidence, hit me up. But your borehole matter still in my mind, eh?
Okay, okay, sir. Okay, sir.
Thanks for your good work, bro.
Yeah, man, I appreciate you guys.
Thanks for your good work, bro.
Bye, guys. DSS, very funny people. Very, very funny people. Very funny. Oh, but listen, you just dey do self-treatment for here. If you die, I go carry your hotel o. Osaze, I don tell you. If you die, I go carry your hotel for Benin. You no gree go chop. It's all right. Madam, turn on your camera real quick. Oh, what? Wait, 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 wait. Who be that girl? I go block you after this live. You be like say you dey craze. So you become the live before, you wan come sit down, you no go on camera. Make me on camera dey talk to you wey dey audio. I go slap you. Your breast go dey comot milk and you never born. See her head. Old wig. I know that wig. I know that wig when I see the wig. No be the original wig. Sponge. Mop na for dread. Sponge na for all these girls. See her head. Na why you no get boyfriend? Your nyash like akpu. Akpu nyash. You go dey self-medicate. I dey tell you, if anything happen to you, I'll carry your hotel. I don tell you. You no go hear. Please, turn on your camera real quick. You don dey, they go say you no dey include, I go still block you. You, I go block you. As I don finish, I dey block una. Una no worry. Na every time una dey want, I know why. I say, hey, hey. You know say normally for TikTok, people dey come this live section, they come dey do tap, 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 follow my gifters, all those kind of nonsense, nonsense. Maybe na wetin una dey expect say I dey come do for live. Intelligent things, that's what we do. We are not doing intelligent things, we are catching cruise. Carry woman come, the woman no fit ask you, they go question. And na dem go post comment section, dey talk, "He's a misogynist, he's a this." Today, they don give plenty of an opportunity. Come talk. I'll bring this one. All of una waka go club, una go drink, enjoy una sef, drink John Julio, fresh nyash, spray money, una come fall sick, una come here, that sick, una wan die. That's why people are not active like me. See why I no dey go club and I no dey drink. Madam, turn your camera, man. How you doing? Na Nigeria you dey o. This accent wey you wan bring come, you no get am. Calm down.
Yes, I'm home. I'm in Nigeria.
So, real quick, man, you have an opportunity to ask two questions.
I have a lot of questions, but right now, I don't know. I'm busy. I'm cooking.
So, you dey cook before, now you go request the live.
I'm so sorry.
Abi, are you married?
No.
Okay, you just want to show say you be fine girl, abi we never see fine girl before.
No, that's not that.
No, no.
No, no, no.
You have never seen fine girls in our life. You never see them.
I didn't say that.
Oh, and you get white teeth. Now you show. That's what you came to show us. Because how make it make sense? How do you come and say, I have a lot of questions, but I'm cooking, I can't ask anyone?
Because tomorrow is Sunday and next tomorrow is Monday. So I just have to keep doing the things I have to do.
What's the name of your boyfriend?
I don't have.
I was say God punish him because I don't like soft girls.
I'm still busy building myself.
Take care of yourself. Bye bye.
Bye.
So you're sure.
All these girls, all these girls, all these girls, they do like say they dey possess. No one girl. It's so crazy. No girl don since when I dey this life. No girl. Since, guess what? Since yesterday night when I do this question, all the guys dey ask question. Guess nothing. Nothing. You said na you dey follow and dey self-medicate. You go do now, you go get pile for nyash. Nothing, nothing. It's just crazy. After now, if you talk now, they'll say, okay, see, a very dark man does not like women. They don't give you opportunity. Ask your boss. When you don talk say all the corner one I don plan. I need to no, no, no. You see. Yo, bro, turn on your camera real quick.
Okay.
Na that cricket na him go bite you for nyash. As you know, On your camera, you dey there, dey give me cricket sound.
Good evening, sir.
That cricket go bite your nyash, you.
Sir. Abeg, I'm trying to on the camera. I'm just new on TikTok. That is the problem.
No problem. Na my fault. Na my fault. I take all the blame for all of this. I take all the blame. It's nobody's fault. I take all the blame. Check say, okay, mo dey live. Maybe I rat test just be the mo dey ask ourselves question, mo dey get along. Now come here. What? Hello, turn on your camera real quick.
Hello.
Hi. Turn on your camera real quick. How are you doing?
Yeah.
Hi.
Hello.
Hello for the second time. What's your question? You know wetin dey even pain me here? That wig wey she wear no be her own. E dey very obvious say na this life make her go wear wig come. Just to come show the wig, and the wig no be her own. You can see it that that wig is not for her. E no even lap. The wig no lap. Na why she use one hand like this. Una think say she dey shy. She just use one hand like hold am. The bonding glue no dey. Like bonding glue no dey. She just use one hand take hold the thing like this. No be her own. That wig is not for her. You come show person thing wey no be your own. Now you don use her now. As she wan talk, the thing wan fall. Na why she end the live. You go see say, okay, yes. I no even come know who I wan bring again. This guy dey look like person wey fit ask reasonable question. Yeah, that's my boy. All the fans for me.
You people I like you.
Very Dark Man.
Yeah, turn on your camera real quick, man.
Yes, sir. Very Dark Man.
Hey, how far now?
I'm fine, sir.
Ah, na Canada be this?
No, na Naija o.
How you go put Canada flag now?
No, I was there before, but I was deported.
Oh, they deport you.
Yes, sir.
What you do now?
It was someone who gave us papers that are not genuine.
Okay.
Yeah.
Ah, why you come let them catch you to the point they deport you?
Very Dark Man. It's a long story.
You no run, you for run now. You go take run am now. Some Nigerians wey dem no get paper, you for run. But from there, you go enter US. You for run now. But anyway, e don happen, e don happen. Try comot the flag, eh? Na deportation flag now. You go put me in later.
Okay, sir, I will do that.
So what is your question?
My question is, I don't know. I don't really know how you do it, but anytime I see you doing some things online and how you investigate and bring out proof, I just wonder because I'm from Chibok precisely, Chibok community. So our people are facing so many things that you can't see it on the media. Nobody will speak for us. We have senators from our places, and no one is talking about our people. And every day we are having some attacks, and in fact, nobody is coming out to speak. So I just don't know. Sometimes I'll just feel like we need someone like VDM to please, if there is anyhow you can help our people to speak up, because we're having so many issues around that Chibok precisely.
Okay. So I'm waiting for the question. Where's the question?
Okay, the question is, how can you help us on this? Because our people are depressed. In fact, we have nobody to speak up for us, and so many things are happening. No one is doing it. I don't know.
So, of course, Chibok is in Borno State, right?
Yes, sir.
Yeah, so what's going on in Borno is actually very, very big. It's a very big issue, and it's a very big political issue. And even the people are not even helping themselves. That's one of the most poorest country I've ever been to. The poorest states, one of the most poorest, after maybe Bayelsa and others, but Bayelsa looks very, very poor as well. It has to do with politics. It has to do with politics. And no matter how you speak, no matter what you do, even your governor, let me tell you what is crazy. Even your own governor, even your governor, they are actually messing him up. Do you understand?
Yes.
There is a lot of propaganda against him. You know, it's not somebody that I like, but there are some recent things that I discovered, some recent things that I saw. And then I just said, you know what? You know, there was a time where I even dragged him. When I went to the state for the time when the flooding happened.
Yes, yes.
I was dragging him. Then finally, I now saw one or two things. I just kept quiet, right? I just kept quiet. He deserved the dragging, but then when I saw what I saw, I just had to keep quiet. So it has to do with politics. But no be everything person go talk. This particular one, I no fit really like talk about am too deep, right? So, anyways, shout out to you.
So, In southern Borno particularly, we really need savior, honestly. In
Yeah, when that time, oh shit. Someone is trying to call me. So when that time come, I'll definitely speak. Yeah?
Okay, sir.
Yeah, peace, man.
Please, thank you, sir. I'm so happy to see you today. Thank you so much.
See you too.
Thank you, sir.
Now I have to deport you from my life. Huh? Apparently, I will have to just leave this live because the kind of question I expect to be hit with a lot of interesting, hard, very, very hard, hard, hard questions. But it's not working. So maybe I will just go and sleep. Later, I'll come back.
Bye, guy. Peace and love.
Where you going? Una no dey ask question. Hmm? Ask VDM question. Make una dey ask our brother.
Ibo, good
Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o.
Una listen to
Mo ṣẹ̀ṣẹ̀ ráyè ara mi díẹ̀ ni. Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o. Mo ṣẹ̀ṣẹ̀ ráyè ara mi díẹ̀ ni. Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o.
Oshila. You don fail. Fail as a mother. You fail, you fail, you fail, you fail. Some people are trying to raise you up. Iyabo don fail, don fail. She don fail, oh. Iyabo don fail,
Just, you know, do the damage control in the media and get the public to accept whatever narrative.
Yekudi dey sell Iyabo.
We want the real justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad. Justice for Mohbad. We want the real justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad.
3,000 people. 3,000 people. I pity una.
Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad. Justice for Mohbad. We want the real justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad. Justice for Mohbad. We want the real justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad. Justice for Mohbad. We want the real justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad.
3,000.
We don't need VDM. Justice for Mohbad. Justice for Mohbad. We want the real justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad. Justice for Mohbad. We want the real justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad. Justice for Mohbad. We want the real justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad.
Very hungry set of boys.
Iyabo don fail.
Set of boys.
Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad. Justice for Mohbad. We want justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad. Justice for Mohbad. We want the real justice for Mohbad.
Iyabo Ojo, are you not ashamed of yourself? Iyabo Ojo, are you not ashamed of yourself? Dre, are you not ashamed? Dre, are you not ashamed of yourself? Iyabo Ojo, ṣé kò wá tán bí? Yọkọlú yọkọlú kò wá tán bí? Ìyàwó gbọ́kọ ṣánlẹ̀, ọkọ yọké. Ó ti tán, omi ti tán lẹ́yìn ẹja ẹ̀. See the way you are begging boys.
To come and drive VDM away before you come back to Nigeria. You want VDM to go out of social media for you before you come back to Nigeria. Are you not ashamed? It's a shame on you. Iyabo Ojo, it is a shame on you. Because of VDM, you ran to Canada. You ran to Canada because of VDM. You should cover your face with shame. Uh-uh. You don't want VDM. You don't want VDM. Justice for Mohbad. Eh? This strength that you invested on these boys, eh? The strength you invested on these boys, ipe kan máa pariwo bí eléyìí, you would have invested it on yourself. Ipe let me come back home, at least kò sí o ò jẹ gbì àbí o ò dẹ̀ lè kú gbì. O ò jẹ gbì, o ò lè kú gbì. You would have come back to Nigeria. Come to Nigeria. You should be ashamed of yourself, Iyabo Ojo. After your discussion in Abuja, and you promised them that you are going to come out, even though we don't even want it, assuming you have begged, gbogbo wa la máa pariwo pé láyé láyé, we don't want your beg. Àbá ti pariwo yẹn, but thank God ó ṣorí kunkun, ó dẹ̀ ṣe délẹ̀. Okay, you said you were coming down to Lagos to beg, that you will on your life to beg, right? You came back, ó wá ó prove more stubborn. And the next thing for you to do, Iyabo Ojo, was to put fire on one side of your shop, that your shop caught fire. For social media attention, for people to pity you. Instead of you to beg, you now went to put fire in your shop so that people will start pitying you. Eh? And maybe Naira Marley will now be pitying you or Very Dark Man. You thought VDM will start pitying you for you yourself burning your shop. But the reverse is the case. Even the social media, your attention was not even, your attention was not, you didn't, your attention was not gotten because you don't even want you. We don't even, in fact, you did not get the attention you wanted. You did not get it. We no even see you. We no give you face, Iyabo Ojo. We no give you face at all. When you see that social media did not want to give you face, that was how you planned on this, on plan B. Okay? You discovered your plan B and you said your daughter has given birth, that you want to go and do omugo. That was how you escaped from Nigeria. That was how you escaped from Nigeria. Are you not ashamed? Now you are planning another strategy. Eh? You are planning another strategy. Ó wá lọ ń fún owó, ó wá lọ ń fún àwọn boys arebipa, àwọn I never chop boys. Ó wá lọ fún wọn ní owó tó máa fi fagbó that they should come out, kán lọ gbé placard. You told these boys to go and raise placards that justice for Mohbad. We don't want VDM. Are you out of your mind? Iyabo, are you out of your mind? Are you mad? Are you crazy? Ṣó yá wèrè ni? Ṣó yá wèrè ni, Ìyábọ̀? Àwọn ẹgbẹ́ mélòó ló wà lórí social media? Àwọn ẹgbẹ́ mélòó ló wà lórí social media, Ìyábọ̀? Mo rò pọ́n ti ń bá mo rò ó ti ya wèrè mọ́ tilẹ̀. Ó ti ya wèrè mọ́ tilẹ̀. Ah! Instead of you to come down to Nigeria, wá lọ ń sọ. Máa bọ̀, come and raise the placard yourself, Ìyábọ̀.
We are not going to listen to these guys until you come down to Nigeria, raise the placard yourself. Ó ṣàní bó ṣe ṣe fún the ṣebí you have your way of coming out to kó fẹ́ ojú kó ranjú. Eh? During the time of Baba Ijesha, you came out. You even said you will go to the police station, you do that, you do this, you do that. Come back to Nigeria, come and do it. We are expecting you until you come down to Nigeria before, I mean, until you come down to Nigeria to raise the placard, then we will understand what you are saying. We will listen to you. But for you to send these boys, mo rò pé o ti ṣì èrè. Send your Festus. Why was Festus not among these boys? Where is Festus? Why can't you bring Festus to join these guys? Mo rò pé o ti ṣi èrè mọ́ tilẹ̀. Mo rò pé ayé ẹ ti bàjẹ́. Ìyábọ̀, ayé ẹ ti bàjẹ́, tiẹ̀ ti ta. Ẹ̀yin kìíní játijàti. We are not listening to you, Ìyábọ̀. Ìwọ lórí burúkú yìí. Kí tẹ̀ lórúkọ mọ́dà yín lọ ẹ̀yẹn gan-an? Tẹ̀ lórúkọ yín lọ ẹ̀yẹn, yín lọ wèrè ẹ̀yẹn náà. Bọ̀. Rò pé ó fẹ́ máa dà wá lórí irú, ayé ẹ̀ ti bàjẹ́. Ìwọ lórí burúkú játijàti. Ẹ jọ̀ọ́ má bínú. Olórí burúkú ọmọ yìí. Ìyá ọkọ Priscilla àbí kí ó lòún jẹ́. Ó máa gbọ́ lè tá à ń sọ yìí. Ó máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ. Ó máa gbọ́. Olórí burúkú yìí. Kí tẹ̀ lórúkọ kí tẹ̀, what's the name of ìyá ọkọ ọmọ yẹn gan sef? Nwambala bí Ukambala, Kambala, Mrs. Ukambala. Mrs. Kambala bí Kambala bí kí tẹ̀ lórúkọ wọn yẹn náà.
Kampala, Kampala.
Ṣé Tanzania go hear wetin you do? Yabo, Tanzania, dem go hear wetin you do. Tanzania. Nkambala, Nkambala, Nkambala. Ń bọ̀, yeah.
Mrs. Kambala, see, your in-law don kill person for Nigeria. Mrs. Kambala, Nkambala, bí Kampala, bí nǹkan. Mrs. Nkambala, your in-law don kpai person for Nigeria. Your in-law don kpai person for Nigeria. Your mother-in-law is a killer in Nigeria. Nkambala, your mother-in-law, the mother to your wife, Priscilla Iyabo Ojo, Iyabo Ojo is your in-law, is your mother-in-law. She is a killer in Nigeria. Okay? Nkambala, your ṣé mother-in-law náà ni? Mother-in-law ni? Your mother-in-law, àbí? Oh God. Ṣé mother-in-law ni? Will I address her as your mother-in-law? Your in-law, ẹ jẹ́ sọ pé your in-law, your in-law yẹn ló better, your in-law òun ló better. Your in-law ló better, not mother-in-law, ó máa look back. Mrs. Kambala, Kambala, your in is a murderer in Nigeria. Mrs. Kambala, your in-law is a murderer in Nigeria.
Louder, louder, louder.
Mrs. Kambala, your in-law is a murderer in Nigeria. Your in-law is a murderer. So your son-in-law too, I mean your daughter-in-law, it is likely she is also a murderer in Tanzania.
Ah.
Okay? It is very, very possible for your daughter-in-law to be a murderer because anything your in-law does is what her daughter will do. Okay? Anything your in-law does in Nigeria is what the daughter will also do.
Very nice.
Your in-law, Nkambala, Mrs. Nkambala, your in-law is a murderer in Nigeria. Okay? And your in-law has used her kpekus to settle all the Nigerian police in Nigeria. Okay? Even your daughter-in-law has used her kpekus to build mansion. Okay? Your in-law, Mrs. Kambala, your in-law is a human trafficker.
I be the reason say Iyabo Ojo Bingos just dey useless.
Ẹja tẹ̀ gbẹ́lẹ̀.
Very, very useless and they no get sense.
You don't have sense.
I see them dey post say Very Dark Man and Barrister Deji dey fight. Hey, yeah, dem wish. Na people dey carry lawsuit dey run from Very Dark Man. If anybody give Very Dark Man lawsuit, una go see Barrister Deji now. Na Very Dark Man chop biscuit. Aunty Iyabo Ojo jump Very Dark Man go dey sue police. Very Dark Man burst people WhatsApp group chat, call Jigan say Jigan jump Very Dark Man go dey sue Portable. Man, na then dem go see Barrister Deji. Abi no be Very Dark Man na Barrister Deji? Now see the two of them for Transcorp Hilton before Very Dark Man go to Anambra. So the reason say na because say Barrister Deji don collect from Very Dark Man, two of them dem be comrades and comrades no dey fight themselves. But why Iyabo Ojo people dey rush na? Make dem calm down first, let make baby girl come back from Omugo. Oya Bingos, for my comment section, I want engagement.
Bingos, go to my comment section.
I want just dey say Iyabo Ojo Bingos just dey useless.
Iyabo Ojo Bingos, useless set of
Now I know say dem dey very, very, very useless and dem no get sense.
They no get sense. They no get sense.
I see them dey post say Very Dark Man and Barrister Deji dey fight. Hey, yeah, dem wish. I be the reason say Iyabo Ojo Bingos just dey useless. Now I know say dem dey very, very, very useless and dem no get sense. I see them dey post say Very Dark Man and Barrister Deji dey fight. Hey, yeah, dem wish. Na people dey carry lawsuit dey run from Very Dark Man. If anybody give Very Dark Man lawsuit, una go see Barrister Deji now. Na Very Dark Man chop biscuit. Aunty Iyabo Ojo jump Very Dark Man go dey sue police. You go jump Very Dark Man go dey sue Portable. Dem go see Barrister Deji.
Before Very Dark Man go to Anambra. So then the reason na because say Barrister Deji don collect from Very Dark Man, the two of them dem become great and come dey fight themselves. But why Iyabo Ojo bingos dey rush now? Make dem calm down first. Let make baby girl come back from Omugo. Oya bingos. Come for my comment section. I want to
Bingos. Iyabo Ojo bingos. Come and be crying under my comment section. Una go learn. Una go learn. Mrs. Ukambala, your in-law is a murderer in Nigeria. Your in-law is an accomplice. Mrs. Ikambala, your in-law don use akpekus. She don use am build mansion for Nigeria. Mrs. Ukambala, your in-law is a human trafficker in Nigeria. The Iyabo Ojo supporters, una go learn. Una go cry blood. Ẹ̀yin olóṣì. Mrs. Ukambala, it is likely, It is likely there is every tendency say your daughter, I mean your daughter-in-law, eh? She go use her kpekus, she go use am kpai your pikin. Na so e be, because your in-law, your in-law gangan, na she be accomplice, na she dey teach, na she dey teach the girl wey kpai im husband for Nigeria. I dey tell you now, you dey do like say you no hear. You tie your scarf, use am cover ear. Mrs. Kambala, your daughter-in-law, it is very, very possible say e go kpai your pikin. Your daughter-in-law, it is very, very possible say e go kpai your pikin the way wey im friend take kpai im own boyfriend. Okay? Mrs. Kambala, I dey tell you now, you sit down. You sit down like say you no hear wetin person dey talk. Una dey do like say una no hear our English, abi? Una no understand our English. Una no understand us until when your daughter-in-law kpai your son under your watch, then you go know wetin we dey talk. Shebi we dey tell una now, una dey do like say una no hear. Okay now, okay now, and we understand say no be even your pikin, no be your pikin package himself for that wedding. We hear say na Iyabo Ojo, your in-law, na him go package your son. You think say na don una go put all una load put, abi? Okay, na until when your daughter-in-law kpai your son, then your eye go clear. Your eye go clear. Ẹ̀yin olórí burúkú dédé. Mrs. Kambala, your daughter-in-law, she be the accomplice to the person wey kpai im husband, wey kpai im boyfriend for Nigeria. She be accomplice, okay? Na she be alibi to Wunmi wey kpai im boyfriend for Nigeria. So there's every tendency say im go kpai your son, okay? Sit down there. Mrs. Kambala, sit down there, dey look. Until dem turn your son to vegetable. Until dem turn your son to vegetable. Now, Iyabo Ojo, Iyabo Ojo don turn, she don turn herself to Iya Wunmi because na she get say on top of your pikin head. Now, your daughter-in-law don go Canada since. I know say no be your wish say make your daughter-in-law go that Canada that early. Okay? I know say no be your wish. Okay? But because your in-law, na she spend the money, so na she take upper hand for your family. Na wetin she dey support for Nigeria be that. If you marry Iyabo Ojo daughter, na she go take upper hand. She be mother-in-law, she be mother to husband o, She be mother to wife o, na she go take upper hand. Now, she don carry the wife of your son, she don carry am go Tanzania. Since when she don carry am? How many weeks now? How many days now? Wey she no allow the wife of your son enjoy im husband cassava? Because if your daughter-in-law, but because na this time now, na your daughter-in-law suppose to dey enjoy cassava. Na this time around, na your daughter-in-law suppose to dey enjoy cassava, so that make your husband, make your son, make e dey do am well well, make him dey knack am well well, make e dey put am rush rush on top of that pikin head. But now, your in-law don carry im pikin waka go Canada. Because the girl no suppose to go there early. But because of the shenanigans wey she wan use that girl do for Canada, that's why she carry that girl waka that early, because of her own selfish interest. You see, because of your selfish interest, you dey there, you sit down, abi you sit down dey look. Okay now, until wetin dem want make e happen to your son, until e happen to your son. Shebi we dey tell you now, you no answer. You no answer. Tanzanians, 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 we are telling you, we are telling you, Iyabo Ojo, who happens to be your in-law, will make sure that they kpai your son. They will kpai your son, the Aboki, we know him to be Aboki Mala. Okay? So it is possible that, it is possible, very, very possible, that Priscilla, your wife, will kpai Juma Jux. That is what they want. They kpai for pleasure. They destroy somebody's life for pleasure. Okay? And you see that promote wey your in-law, man friend, dey promote your son, e get why. E get why. E get why. Okay. I dey tell you, Mrs. Kambala, I dey tell you, no talk say we no warn you. Nigerians don warn you now. Say where you wan put your head so, you fit carry the load? The load wey you dey put for head, you go carry am? Your in-law no be better person. Your in-law dey kpai person for Nigeria. Your in-law dey send person dey go jail. Your in-law dey send person dey go jail. Your in-law dey send person dey go journey of no return. Abeg, help me to share this video to all Tanzanians. Share this video to all Tanzanians. Make dem hear word. Make dem hear word. Because make the story that touches the heart no happen to your son. Prevention is better than sacrifice. Prevention is better than sacrifice. Prevention is better than sacrifice. We are telling you now. Orí ẹ ti dàrú, make TikTok. Are you a Tanzanian? Are you a Tanzanian? Are you a Tanzanian? Light that will always shine. Are you a Tanzanian? Iyabo Ojo dey send person go Kirikiri. Are you a Tanzanian? Really? Oya, send your request. Send your request. Send your request. Can you send your request? You are lying.
You are not a Tanzanian. We need a Tanzanian. We need a Tanzanian. We need those Tanzanians here right now. We need those Tanzanians. You can send this chat to your people. Okay, talk first.
Hello, good evening, everyone. Hello.
Hello, hello. Lali, Lali.
We are listening, we are listening. We can hear you. Like
Are you a Tanzanian? Are you a Tanzanian? Are you a Tanzanian?
I am.
Okay, thank you. Thank you so much. You are a Tanzanian. Please, I need your blog. I need, please, do you have bloggers in Tanzania?
In Mange Kimambi. Remember Mange Kimambi that was fighting with Iyabo at that time when Priscilla got married and she was saying she looked distract us. Do you remember?
What do you say?
Do you remember that there's a time that there's a blogger in Tanzania that was saying that Priscilla was not distracting us because we were fighting for election, and then Iyabo was fighting.
Yes, but I don't know her name. I don't know her name.
Mange, just search for Mange, Mange Kimambi, Mange Kimambi.
Please, can you write it on comment section? Please, we want to create awareness because your in-law, the mother-in-law to your wife she's an accomplice to a murderer. She's an accomplice to a murderer. She's the one. In fact, if you understand us, you will know what I'm talking about.
General Coffee. General Coffee.
Please, have you written the name, please?
I think I always see this, the light that shines. It's like I always see it on different platforms that talks about J4M. The name is familiar. I don't know.
She's not a Nigerian. No. Her name is not a Nigerian.
Yeah, but that light that shines, something is familiar.
Yeah, she used Mohbad's picture.
Adebimpe Gani, you, God punish you. What you are doing is wrong. God punish your father and your mother.
Please, light that shine. Please, can you give us the name?
Yes, I wrote it down. Mange Kimambi, check on there.
Ah, I'm not seeing it though. I'm not seeing it. Please, can somebody recopy it?
Yeah, Please, let her write it again.
Read it down. Please, can you write it again? Thank you.
I'm writing now.
I'm not seeing it.
Can anyone else see it? Mange Kimambi.
We are not seeing it. We are not seeing the name.
We cannot see it. We can't see it.
Type it on the comment section, please, so that we can see the name.
Can you see?
No. We can't see anything.
I'm seeing it.
Can you please spell the name for us, please? Spell it, please.
Okay. The first name is A.
A.
M A. Sorry, M A.
Oh yeah.
Did you see that? Mange, that is Mange. And then Kimambi.
Kimambi, Mange Kimambi. I'm typing. I don't know why nobody sees it.
All right, please, can you come again? Come one more time, please.
Yeah, the last name. Spell it again. The last name. Mangate, we got it. I typed it on the comment section already. Mangate. So spell the last name, please.
Kimambi, Kimambi. I'm seeing all my typing, all the Mange Kimambi down there, but I don't know why you don't see it.
Mange Kimambi.
Mange Kimambi.
It's like Olori Bumsi gets it. Mange Kimambi, okay?
She's a very good blogger. She used to fight with Iyabo at that time.
Please, is she on Facebook, on TikTok, or where? Is she on TikTok?
Instagram.
Please, is she on TikTok?
I call her on Instagram.
Okay, Instagram.
Yeah.
Please, light that shines. Do you understand? Do you understand what we are talking about?
100, 100%, 100%.
Please, do you understand it very well, what we are talking about?
And that's why I said 100%. 100%.
100%. Please, do you want us to come again? Do you want us to summarize what we are talking about this Iyabo Ojo that is your in-law? Do you want us to talk about it?
I've been following the story from the time Mohbad died, the time how the video about the charge, everything I know.
Okay, thank you. Now, from this now, from what you have known concerning your in-law in Tanzania, please, do you think the character of your in-law is okay? Do you think it's okay? Is that the character that, maybe the Tanzanians, is that the character they cherish?
No, I'm actually, if I was the one, like for example, if I was Juma, I would never advise because according to how I see that I know my brother and I would not advise to go through it because obviously I've seen how she's just been called, how she distract everybody talking about Naira Marley and hiding the truth where it's supposed to be seen.
All right, thank you. Now, let me tell you why she came for Naira Marley, okay? Let me tell you why she came for Naira Marley. She came for Naira Marley, number one, because according to what you have been seeing on social media and according to what she herself, she has said, she came for Naira Marley, and the thing between Iyabo, your in-law, and Naira Marley, what transpired between them has happened in the past, even before Mohbad RIP. Do you understand when I say RIP? Do you understand?
No, no.
Okay, because I don't want to pronounce that word. Before Mohbad RIP, what happened between them has happened. Vengeance, please, can you please explain? Should I leave the floor for you to explain? Vengeance. Okay, vengeance is not there. So what happened between them has happened before.
Okay, Jenna Coffee.
Yes.
What do you want me to explain?
Yeah, I don't know. I just want to explain to her that the reason why Iyabo Ojo took it upon herself to let it look like she is fighting for justice, she is promoting Juma Jux, she is fighting Naira Marley and promoting Juma Jux was just because of what happened between Naira Marley and her daughter. Okay, because of the update, she has confessed.
All right.
Okay, she has confessed already that Naira Marley
All right.
RAPE her daughter, that and Naira Marley forced her daughter. Meanwhile, Naira Marley said no, that it was a free entry. It was what she wished. It was her, in happy mood.
Okay.
She's not a
That they were dating, and it was not only Naira Marley that the daughter dated.
All right. Thank you.
So she now revenged. She revenged because she doesn't want to say it because it now looks as if Naira Marley was dating mother and daughter. That was why you saw that video where he said, where Naira Marley brought a flower bouquet for her, and she said, and Naira Marley wrote, "My heart, my soul, my heart, my soul," to the mother.
All right.
Do you understand? And she doesn't want to say it out. So for Naira Marley to sleep with her daughter, for her is something that you know that is shocking to her or something like that. And she doesn't know how to say that. She cannot pronounce it out. She cannot come out and fight for that. So she had to hijack the death of Mohbad in order to fire Naira Marley.
Yeah, let's start. Let's start.
Please, oh yeah, you can continue, Vengeance.
All right. The light that shines, are you there? Okay, I'm very happy that you are joining us. Your name is very familiar in some of our platforms. So it means you know an essential part of this quest. Mostly, the light that shines, you are now in the limelight, and then you have drawn people attention, especially when they have got to know that you are from Tanzania. So I will advise, if possible, you should put your account in private. Do you understand? Because you have a lot of people coming to your inbox. Some of them will come there and make very provocating statements about you. Some may even curse you and all that. Do you understand? So I just want you to understand what is before you, just because you want to stand for the truth. It is so pathetic that in our society, evil is now the controller of the day. Evil rules. And anybody that is still standing for the truth, they will always come to attack that person, to discourage him, and allow and make him to succumb to their prayer. So I just want you to be prepared. You can put your account in private because you are now entering into a new terrain where you'll be identified as a true justice fighter, and they can unleash their mayhem on you or anybody that is closer to you. So just put your account on private session. And now going back to the assignment that has given to me. Iyabo Ojo, your so-called in-law now in Tanzania, is actually using Tanzania at present as a dumping ground. I'm not saying this to tarnish the image of Tanzania. Do you understand? Tanzania is an African country that other parts of the world and African country see as people of values, people that respect the culture, as very total regards to human lives and properties. And I could remember one of the bloggers came out a few months ago when the so-called this in-law wanted to put your national image into dispute and total insult. And I love the way the person came out to defend the sanctity and territoriality of your country, for what your country stands for and for what your country has been known for all over the years before they brought this leftover called Priscilla into your country. So I will give it to your country that your country is well respected, and then you are promoting the African culture. So God bless the Tanzanians and God bless you for standing tall to defend the sanctity, to defend the sanctity of your country. Now going back to the matter, your in-law, her name is Iyabo Ojo, and your daughter-in-law, as we want to put it now, her name is Priscilla Ojo. That is her name.
Priscilla Ojo is a descendant of Iyabo Ojo and is a true reflection and true representation of everything your in-law Iyabo Ojo stands for. It's like a carbon copy of her mother. That's why they say like mother, like daughter. Iyabo Ojo is a Priscilla is representing Iyabo Ojo in all There is no difference between Iyabo Ojo and Priscilla Ojo that now happens to be your daughter-in-law now in Tanzania. Priscilla Ojo, that has become a wife of Juma Jux, who is a respected Tanzanian musician in Tanzania. Priscilla Ojo has been on the street since she was 17, 16, 18, going to clubs, doing strippers, smoking loud, and all sorts of things. She has been exposed to the street. In fact, courtesy of Dr. Kemi Olunloyo, it has been revealed. Look at your sister-in-law, or your daughter-in-law, or your in-law-in-law. Look at her. That was when she was in vogue in Nigeria, age 17. This lady has been going from one street to another, smoking all sorts of things, selling her pekus, being she was of the street, she's of the street, she in the street, she's all about the street. This is Priscilla Ojo, a true daughter of Iyabo Ojo. Iyabo Ojo has equipped her with everything she needs to propagate and promote the business of prostitution. Please kindly tap. Kindly tap. They will be flagging very soon. This same lady has dated some musicians in Nigeria that has lost count. She has dated many. Her mother was giving her as a way to so many hip hop musicians in Nigeria. I can mention about four to you that she has dated just because the mother wanted fame. She's being used as a sacrificial lamb. She's being used as a sacrificial lamb to get money in order to support the extravagant, unaffordable lifestyle of the mother. She's like a weapon in the hand of the warrior to conquer. However, this is a negative weapon. This girl called Priscilla has dated so many people. All of them, they have used and dumped her because they know how wicked her mother is. And they don't want to have anything to do with both the mother and the daughter apart from sleeping and bedding them. So after they have succeeded in bedding Priscilla Ojo, Iyabo Ojo look at everywhere in Nigeria and she noticed that no man in Nigeria will want to get married to this leftover food that has served so many personalities, both in corridor of power and outside the corridor of power, both in musical industry and also in theater industry. He has become a leftover, the rejected. And Iyabo Ojo thought, where else could I carry this lady to go? That was when he realized that there was a That was when he realized there was a country called Tanzania, and she decided to go and dump Priscilla Ojo in Tanzania, technically turning Tanzania to a dumping ground. Priscilla Ojo has slept with politicians, has slept with non-politicians. She is a free giver once she knows you have money. The saga between Naira Marley, a prominent musician in Nigeria, and Iyabo Ojo started far way back. Iyabo Ojo was sending this lady, just like the way she has been sending this lady to so many musicians and so many politicians, helping them with powder business, and in the end, Giving them happy ending on the bed. She's animal shaman of our time, joyful giver, free giver in bed. That's what she does. Unremorseful sexual toy is what this Priscilla Ojo is. So after this has been done, this Priscilla Ojo and the prominent musician called Naira Marley, they were engaged in sexual activities. And that is not new. The Priscilla Ojo has served so many, so many people before Naira Marley. And Naira Marley also happened to eat from her pudding with no forced entry. Consensual sexual relationship. That was what they had with Naira Marley. If you are want to be counting it, the meter of Priscilla Ojo would have lost count. You cannot count how many this thing has entered Priscilla Ojo. The same way many have entered it was the same way Naira Marley's thing also entered here with consensual agreement. No forced entry, nothing, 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 nothing. The Priscilla was happy because even people that were lower than Naira Marley has entered the place before and nothing happened. Naira Marley also entered there and come out. Naira Marley entered the place and came out without any issue. However, in the process, your in-law, the Iyabo Ojo, the mother of Priscilla Ojo, also became sexual acquaintance to Naira Marley. And Naira Marley also entered Iyabo Ojo's thing and also came out successfully. And that's what we call that is what we call threesome. So Naira Marley had sexual affair with the mother and also had sexual affair with the daughter. To the extent that Naira Marley sent flowers to the mother, and the mother was saying it will be for the daughter. So there was successful entry and successful exit with nobody nursing any form of anger or dissatisfaction. But Iyabo Ojo, having realized that Naira Marley was done with both the daughter and the mother, and Naira Marley did not want to continue that exercise and contract, Iyabo Ojo became angry. And that was the day she sworn that she would make Naira Marley pay for effing her and the daughter. But don't forget, this sexual activity between Naira Marley and Iyabo, who is the mother and the daughter, they were consensual. So no noise was made at that point when the whole thing was going on. No noise anywhere. Nobody even knew about it until Iyabo Ojo received a flower for Naira Marley, and everybody knew something had happened between Iyabo Ojo and Naira Marley. But Iyabo Ojo was nursing this anger, was nursing vendetta against the personality of Naira Marley, and she sworn that she would make Naira Marley pay just because Naira Marley did not marry Priscilla, and Naira Marley did not marry Iyabo Ojo. So that was the beginning of vengeance from Iyabo Ojo to Naira Marley. So Naira Marley, having realized it, Naira Marley don't know what he has done because they were paid anyway. He entered, he came out, and he paid them. Everybody was happy until Mohbad died. When Iyabo Ojo, being an evildoer that is well known all over Nigeria, that has never stood for anything good in her life, saw the death of Mohbad as an opportunity to have a flesh from Naira Marley. Having Iyabo Ojo known critically that Naira Marley was never in the house when Mohbad died, but a pound of flesh for Naira Marley at all costs. That was when he connived with the wife of Mohbad, or the so-called wife of Mohbad, after knowing fully well that it was that wife that killed Mohbad. Iyabo Ojo connived with her to lie on Naira Marley as being the killer of Mohbad. And Iyabo Ojo lied to the whole world, deceived the whole Nigerians to make us think that it was Naira Marley that sent people to come and kill Mohbad, or that came himself to Mohbad house to kill him.
She succeeded in redirecting our steps from the light into darkness temporarily at that point, and everybody was gunning for Naira Marley. Your in-law also wrote all the embassies, portraying Naira Marley as the killer of Mohbad, thereby destroying the musical career of that young man called Naira Marley.
Abeg, make una dey
And for almost 2 years, Naira Marley is grounded financially, is also grounded musically. This Iyabo Ojo, that is your in-law now in Tanzania, has been defending the wife of the deceased, the killer of Mohbad, in every step all the way. In fact, when Mohbad died, Iyabo Ojo knew exactly that the boy claimed to have been given to Mohbad or birthed for Mohbad was never his. And Iyabo Ojo has been known to be consistently defending those that have bastards for their children, for their husbands. There was another thing that happened in Nigeria where a prominent woman had two children for her husband. And the day the husband asked that woman to go and do DNA for her children, Iyabo Ojo came out and told the world that that lady will not do DNA. And Iyabo Ojo carried that lady, put her on her back, and has been defending her everywhere. That's a case that is quite different from the one we are talking about. So when it comes to protecting the woman that fight their husband, the woman that give the husband children that are not his, you will see Iyabo Ojo there defending it. Iyabo Ojo is on her own, is a defender of everything that is wrong in Nigeria. And now she's trying to extend the same thing to Tanzania. Iyabo Ojo.
Please, sorry, light, our Tanzanian sister, please, are you recording? Please, make sure you record it and play it. Give it to your bloggers.
We are recording.
Give it to them to play. Give it to them. Thank you.
We are recording.
Light that shines, are you there?
Me I'm from Tanzania. Uncle
Is the light that shines there?
She's there. She's there. She's there.
So Iyabo Ojo always stand for people that are doing the wrong thing in Nigeria. And now she's extending that act of wickedness into the core nation called Tanzania in order to continue his evil deeds. Iyabo Ojo is not famous in Nigeria, but notorious. Your in-law in Tanzania has once said, "If I don't like you, I will bully you." So Iyabo Ojo is a bully. Iyabo Ojo is evil protector. Iyabo Ojo is social vices crusader that loves portraying Nigeria in a very bad light. Iyabo Ojo has become an outcast to Nigerians. Nobody wants to associate themselves or himself or herself with Iyabo Ojo. That is why she has run away from Nigeria to abroad, because many petitions are now waiting for Iyabo Ojo. Iyabo Ojo has cases, not case, cases to answer concerning the role she played in the death of Mohbad. Iyabo Ojo is a fraudster. Iyabo Ojo is a fraud. Is also a fraudster. I don't know if you are aware of a newspaper called Gistlover. Iyabo Ojo is one, in fact, Iyabo Ojo is Gistlover. And this is a news online media that blackmail people, collect money from people, and accumulate wealth through fraudulent act. It is anonymous, but it is recently that it has been shown that this same Iyabo Ojo is also a Gistlover, and Gistlover is Iyabo Ojo. And everything wrong in the society is what you see Gistlover publishing. Gistlover has never published any positive news about Nigeria. Gistlover has always been hunting people.
He will tell you, if you don't pay, I will destroy you. When it comes to gossip, you will see Gistlover in number one. When it comes to lying on people's personality, defaming people, blackmailing people, you will see Gistlover as number one. And it is this same Gistlover that is Iyabo Ojo. Anybody that come against Iyabo Ojo is always being threatened. Iyabo Ojo will threaten them through Gistlover. We let them know I have your secret. Iyabo Ojo has destroyed many families. Iyabo Ojo has destroyed many young ladies' life. If you are listening to Queen Mother, Queen Mother, Queen Mother, they call her Queen Mother for a reason. Because all the ladies that are prostitutes, all the ladies that are not educated, all the ladies that have no handiwork, all the ladies that put the values of their life on prostitutions are the ones that are being mentored by Iyabo Ojo, and they now see Iyabo Ojo, your in-law, as their role model. Iyabo Ojo does not have any work. Just yes, does not have any work. You can confirm. Ask your brother Juma Juice, what is the work of his mother-in-law? And listen to what he will tell you. We are telling you from Nigerian point of view. We are Nigerians and we are speaking as one. We know Iyabo Ojo from childhood. Iyabo Ojo does not have any work. The only one she has is to supply the politicians with prostitutes. What he has. Supply the politicians with prostitutes. Tanzanians, if care is not taken, Iyabo Ojo will supply your president with prostitutes from Nigeria. Because that's the only thing. Yes. That's the only thing you can get. That's the only thing that you can get from Iyabo Ojo. She can give your president, your politicians, Iyabo Ojo will supply them with prostitutes, ladies that have nothing upstairs. Ladies that cannot add value to a man's life or to kill that man and give that are never his. That's what Iyabo Ojo can offer you. Let me tell you, the life of Juma Juice is in critical condition. Iyabo Ojo always supports ladies that kill their husband. Ojo to be working against misogamy. Is claiming to be anti-patriarchal principle, but in the real sense, Iyabo Ojo is a killer herself that will support anything that has to do with sending a man to prison. She has successfully sent some people to prison. There is a man called Baba Ijesha that is presently in prison in Nigeria today. Because of Iyabo Ojo. Iyabo Ojo does not care about anyone. Just like Priscilla, they don't care about anyone. They don't care about Juma Juice. They care about themselves alone. Nobody is more important to them. So they don't care about Juma Juice. And anything can happen to Juma Juice anytime. Because Iyabo Ojo is a desperate, covetous, gluttonous, greedy, evil, demonic, devilish, and satanic individual. Your mother-in-law is very fetish. I don't know, maybe you have heard about Kayamata. When you are talking about Kayamata, Iyabo Ojo is an agent of a serious Kayamata. So I believe Priscilla Ojo used the same Kayamata for Juma Juice. That's why I say even the life of Juma Juice is not safe. The woman that killed Mohbad till today is apprentice under Iyabo Ojo. Is looking up to Iyabo Ojo as a role model. That is a woman that just killed her husband in Nigeria, that killed Mohbad, that we all are fighting against. Iyabo Ojo is a role model. She's the one teaching her everything. She's the one protecting a child that's not of Mohbad in order to get the property. Please, light that shines. Go and tell Juma Juice to do DNA of that pregnancy in Priscilla's womb. Tell Juma Jews. Iyabo Ojo has nurtured so many women. And what they do is to go and carry pregnancy from one man and give it to another. And in the process, they will kill that man alone and inherit all the properties. So that is why it is important. Make sure Juma Jux carries out a DNA test on that baby as soon as he is born. Even make sure that Juma Jux monitor the DNA test, because Iyabo Ojo can still go and change the DNA test by offering the doctors kpekus. These people, they don't value anything. They can do anything to get away with anything. Iyabo Ojo has never stood for anything good. He has never supported happy family. He has never supported the growth of anybody. Iyabo Ojo is a cancer. We are happy that we have cut her out from Nigeria. Don't give Iyabo Ojo Tanzania o. Don't allow Iyabo Ojo to take over Tanzania. Iyabo Ojo will come and pollute Tanzania. Send Iyabo Ojo away now. Prison is waiting for Iyabo Ojo. She has defrauded J4M in Nigeria. Over 200 million naira is has disappeared between Iyabo Ojo and the killer of Mohbad. We don't know where that money is today. She's evil. She's a thief. She's a fraudster. She's a murderer. She's a prostitute. She's evil. She's a manipulator. She's blackmailer. She's everything negative. Go and check your dictionary. Every adjective that you can use to qualify a bad person, that is what your in-law stand for. I don't want to come and be hearing, yes, all in one. I don't want us to come and be signing condolence register for Juma Jux. Priscilla Ojo and Iyabo Ojo, they will connive and fight Juma Jux if care is not taken. They are killers, they are evil, they are demonic, they are Delilah, they are Red Sea. Don't let them consume Tanzania. You people in Tanzania should send Iyabo Ojo away when you can. Don't let Iyabo Ojo go and visit your president o. If she does, it means your president is finished. Because na kayamata this Iyabo Ojo go use for your president. So please, Iyabo Ojo don do very terrible thing o. As we sent her away from Nigeria, she has gone to Canada. Don't let her come to Tanzania to come and take over your country. She will bring prostitutes to your country. She will bring prostitutes to come and take over your country. Iyabo Ojo is everything negative in Nigeria. She's evil and demonic. Please and please, cast Iyabo Ojo out now when you can still do so. Cast Iyabo Ojo out when you can still do so. Cancel her. Please tell the mother-in-law of Priscilla to pray for Juma Jux. If not, her condolence register go be the next thing o. I just say make I clear you. Thank you and God bless you.
Thank you so much. God bless you. And that is it. That is just it. Ah, wọ́n ti lọ. Okay. So light of the, sorry, I cannot see that. Okay, light that will always shine. That is just it. That is the simple definition of Iyabo. Iyabo is an accomplice of evil. Iyabo is an accomplice of crime, most especially anything that has to do with giving ladies to for anything exchange, giving ladies to, shey you understand? That is where you will see Iyabo Ojo. She doesn't stand for something good. Iyabo Ojo is evil. Iyabo Ojo, exactly, thank you. A light that will always shine. She will always set people up. Her character is what the girlfriend of Mohbad, that kpai Mohbad, that is the character of Iyabo Ojo is what Wunmi possessed. They have same character.
They lie for a living. Okay? You cannot imagine that everything those guys in Mohbad's house, since you've been on this justice since the beginning, I mean, you've been in this justice for long. You see all the confessions that those witnesses in Mohbad's house, those confessions that they made was written, was scripted by Iyabo Ojo. All those lies were scripted by this your in-law. You see, your in-law is a garage lady. Forget about how she dresses, forget about it. We call something orí olórí ẹsẹ̀ lẹ́sẹ̀ in our this thing here. And how do I mean by orí olórí ẹsẹ̀ lẹ́sẹ̀? It simply put that the money she's using to do all those things is not her own. She will grab it from here, grab from here, grab from here, okay? And that is, and do you know why she purposely, according to what she has been saying, the reason why, one of the reasons again, why she is into this justice, why she's making it a do or die affair, is because of Mohbad's royalty. How do I mean by Mohbad's royalty? Mohbad's money that he has worked for. This boy will work from morning till night. He will lock himself up in one room in his house where he used as his studio. He will stay there. Yes, from Naira Marley. Thank you so much. Light that will always shine. Yes, the sweat of this boy and the sweat that he has, you know, he has the sweat he has, you know, he has sweat in Naira Marley's house when he was under Naira Marley. All those sweat was what Iyabo Ojo wanted to collect. Iyabo Ojo will never fight for a poor person. Iyabo Ojo will never say, okay, somebody, different people has been dying in Nigeria. Even before Mohbad died, there was a school girl, a small girl like that in the school. Okay? Now that school girl, a young girl, small girl like that, the girl, RIP. We have never seen Iyabo come out with her foundation that I want to fight for this girl. You know, she has not even done that. That under must, I must use my foundation. I must do no, because there's nothing she want to gain from it. Another lady again died in a government bus. Iyabo Ojo has not come out to come and fight for this lady. Why all of a sudden Mohbad? Because Mohbad, the man friend of Iyabo Ojo, took Mohbad to UK to go and play. Okay, to go and do show. The money that he was supposed to pay Mohbad was not paid to Mohbad. Or maybe he paid something and the rest of the money has not been paid. Paulo, this our Tanzania sister, we are very current oh. This our Tanzania sister is very current. Please, are you telling them in Tanzania? Let me even hear from you. Like that we always say, please. Do they know in Tanzania? Ask first. Please unmute your mic. Can you unmute your mic? Click on the microphone. Unmute. Àbí wọn ò gbọ́ mi mọ́ ni? I'm not in Tanzania. Yes, if you are not in Tanzania. Okay, if you are not in Tanzania, if you are not in Tanzania, can you please be sharing this to them in Tanzania? Have they even heard of something like this in Tanzania?
Please, can you unmute? Do you know how to unmute? They have no idea. What? They have no idea.
Ah, that's
They have no idea.
That is Oh God.
Oh my God. So Tanzanians live in the dark in this case. It is dangerous. So your in-law is dangerous to your country. Shebi you have seen their schedule. What is àṣejù? Please, how do you understand what is àṣejù? Overdo. Shebi you can understand, you can see part of what we are saying. You can see are overdue in your country. You can see at least for the little time that you've known you have known your in-law, you are seeing her overdue. You have seen how your in-law went to another man's land to go and open her body, even though in your country is a Muslim country, Tanzania, that you don't even permit that. You can see that your in-law went to your country to go and open her body to the mami waters in your country. Even though I think you don't even permit that, or you are not conversant with that kind of thing. Shey you understand? You can see that your in-law overdo things. So many, many of those things are those things that we are explaining to you. She no dey okay oh, she's not okay oh. In this place, she's not, all her brain is on how to cheat on somebody. That is it. And her daughter has eaten her intestine. Her daughter has swallowed her mother's intestine. So they have the same character. So please, that is why I said you should record and send it to them in Tanzania. Let them know because, hey, I'm just telling you, it's not that maybe something though. Because you see, if they say that a child's character is the character of a mother, if that child is a boy, they say, "Ah, he took after his father." If it's a girl, they say she took after her mother. You see that Priscilla, it is a replica of Iyabo Ojo. A very wicked, she's very wicked. You cannot imagine that Iyabo Ojo used her kpekus. Do you know what is kpekus? Light. Do you know kpekus? Please, do you know kpekus? Light. You don't know kpekus? Because you don't say, do you know kpekus? Light. To say you we don't used to say everything. Moreover, we are on live, so we used to code what we say, okay? She has used her kpekus. She has used her kpekus to settle the police. She knows everybody. She knows the police. She knows the judge. She knows the lawyers. She knows all of them. Shebi you heard when VDM was reading the chat. You see, when this Mohbad kpai, you see the judgment that they read to us in the coroner inquest in 2025. Iyabo has already done the judgment in 2023, October 2023. She has done the judgment. She has given the verdict. So it was what she gave in that her coven, in that her group, that the judgment that they gave, that she gave, was the one they came out to read to us in 2025. They already arranged the nurse. Exact. So that is what she does. So what I'm saying is, her daughter will use her kpekus too to later now you guys will know what we are talking about.
Shebi Juma Jukes came out the other time I was saying that I met my wife virgin. My wife is a virgin. We were like, we Nigerians, we were like, "What is wrong with this? What is wrong with this mumu?" So Tanzanians too are mumu. Do you understand? You know that anytime Juma Jukes speaks, say Tanzanians.
After so many abortions, After so many abortions.
After so Many abortions, so many entry, not even forceful, not even forceful. So what is that? Do we even have Juma Jukes? Do we ask him? Why is it that Iyabo Ojo cannot give her daughter to anybody in Nigeria? We are very big in Nigeria. It is not that our boys don't want to marry her, but because of Iyabo Ojo's character. So they are afraid of the character of Iyabo Ojo. They know that I mean, they know that her daughter too will possess the same character with her. So they know that if anything, she knows what she has done in Nigeria. That if eventually her daughter married to any man here in Nigeria, the daughter will bear the consequence. That was why she threw her daughter away. Do you understand? So that is justice. And there's no how. All the nemesis of what she has done will still come back to her daughter. It will still come back to her daughter. She knows how to destroy that people's life. And there's no way. When you learn and when you know how to destroy people's life, your life will be destroyed. That minute that you say you are repented from destroying people's life, that is when God will revenge of that destruction that you've been doing. So that is just it. There is a see, let me tell you, okay, the boy that sang with Mohbad, everybody, she's Wumi's friend. She's Wumi friend. So they cross F. They cross F in that my Naira Marley's house. They cross F. They cross F. And they are not ashamed of themselves. She did. Let me tell you, oh my God, this thing, the other phone I would have sent one picture here, you will see. Shebi you know now, but the way you are doing, it seems as if you are familiar with us. You are familiar with us. So that is just it. Let them know in Tanzania that they are putting they that they put fire, time bomb. They put fire, time bomb on their roof because anytime it can explode. Let them know because Iyabo Ojo is not a good person. She cannot be recommended to a normal human being. Very, very envious. You can see that. Okay, how many of our friends came out to come and say, "Ah, kiniko, kiniko"? No, they too, they are afraid of themselves. They are afraid of themselves. Why did Iyabo Ojo, why did she lie to us in Nigeria that Priscilla has given birth 2 weeks ago? Why? Why? That is the way and manner of which she does her things. She lies for a living. She lies for a living. Iyabo Ojo put fire on her shop. She put fire in her shop and lied that her shop got burnt. Just because she wants pity, she wants social media to pity her because Naira Marley, there was a promise she promised that she'll be coming out to apologize. Even though if she apologized, we know they agree. We know they agree. So she now puts fire in her shop and pretend as if her shop just got burnt. You see, when she did that, everybody looked away. They did not want to mind him. They know that she's a clout chaser. So people looked away. That was why when she saw that nobody looked at her side, She planned, she have another plan B and lied that Priscilla is giving birth. Just for social media stunt. Nonsense. Please, who wants to talk? So light that will never dim or light that will ever shine. Please, do you have anything to say? Can you unmute? Do you have anything to say? Okay, you are not free for now. Okay, no problem. So that is just it. You don't have a good in-law. You don't have a in-law yet. You don't have a in-law yet. Tell Juma Jukes to do.
General Comfy.
Yes.
Let me ask the light that we always shine. Do you have family members at home? You can answer in the comment section. Because you don't have to be in Tanzania before you can help your own people. What you want to do now is a national assignment, trying to save your country from impending doom orchestrated by Iyabo Ojo. So you can be away and still help your country. So if you have family at home, please get in touch with them. Let them get in touch with them so that you can save your country from impending doom by Iyabo Ojo. Thank you.
So that is just it. And sexy me. All right. Welcome. Mommy Larry, do you have anything to say, Yo-Yo? Oh. Mommy Elion, ẹ ti bọ́lẹ̀. So who wants to say something? Now Iyabo go split Tanzania last last. I'm coming up so after I finish with the students I'm lecturing. All right. Juma Jukes is already late for him. Okay, it's already late for Juma Jukes. It's already late for him. Yeah, Juma Jukes thought he has seen, he thought he has seen a good girl, a young girl that, you know, that he loved. He thought he has seen a young girl, not knowing that he has seen an ashawo girl. That girl na ashawo girl, Okpo, Okpo, she be Okpo girl. So she just pretend as if she doesn't know anything. That's it. When you see Wunmi too, you will think that Wunmi is very innocent, whereas she's not innocent. She can set the whole Nigeria up. Wunmi can set the whole Tanzania and Nigeria up. So that is it. So who wants to talk? Who else wants to talk? Àbí wọn ò gbọ́ mi mọ́ ni? Talk mi ni.
A kú ń gbọ́, à ń gbọ́ dáadáa màá o.
Ìyá ìyá ẹ sọ̀rọ̀.
Sorry, is there nobody speaking? Is there nobody speaking?
À ń gbọ́ yín, Mummy Comfy.
Kò sẹ́ni tó ń sọ̀rọ̀ ni.
Ẹ Ní ṣe yín o.
Kí ló ṣẹlẹ̀? Everywhere is quiet.
Ikú ògìgì ò ní wọlé tọ̀ wá. Àwọn aláàní ṣẹ́gun lórí wọn. Ìmọ̀ràn Ìyábọ̀ kò ní borí ẹnì kọ̀ọ̀kan. Yes ma. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Yes, you can continue. Yeah, your network, your go gbádùn. Your network is not okay. All right, let me.
Ẹ jọ̀ọ́, ṣe ń gbọ́ wa?
Ò bá sọ̀rọ̀. Tí àwọn panelist ò bá sọ̀rọ̀, let me just go to VDM. Nǹkan tí the update.
Panelist.
Panelist ò sọ̀rọ̀. No, let me just
Panelist fẹ́ sọ̀rọ̀ o, ọ̀gá wa, network mi.
Let me go to.
Panelist.
Let me go to. No, wait.
Network mi ò dá.
Let me go to VDM. Let me go to VDM's update concerning Dre Drew Dre DWN DWN Dre DWN. Wọ́n ti béèrè lọ́wọ́ ẹ̀ wípé Dre DWM. Ẹ̀hẹ́n. So Dre, VDM has asked you that what were you doing in Mohbad's house? What were you doing in Mohbad's house? Immediately Mohbad kpai. What were you doing there? Dre, what were you doing? Yes, Dre DW DMW. Okay, DMW. What were you doing in Mohbad's house? Dre, what, even when Baba Mohbad has not come, when they've not even called Baba Mohbad, Dre, already you were in Mohbad's house. Doing what? Dre, what were you doing in Mohbad's house? What was the ₦2 million for? What was it for? Dre, Dre, mò ń bí ẹni o. Àwọn olòṣì, àwọn ọmọ òṣì, àwọn olórí burúkú játijàti, just because you want Mohbad to be buried immediately. Just because you want Mohbad to be buried immediately, you quickly sent them 2 million naira. Thank God that Baba Mohbad did not collect that money. Ah, thank God that that man didn't collect the money. What was the money for? What was the money for? Dre W, Dre MW, Dre DM. Àwọn orúkọ òṣìnà máa ń jẹ́ Dre David, Dre Davido. Eh? They were planning, then we too, we used to say it that, okay, why do they not want to call Baba Mohbad? Why do they call all others without calling Baba Mohbad? Why do they now mistakenly call Baba Mohbad and they still now call that man to go back that Mohbad is already feeling fine? Why? Just because they want, yes, they want to go and dispose that boy. They will go and put him beside the road. They will go and put him somewhere and pretend that it was because Mohbad was intoxicated, because he was drunk. That was why when we got home that night, when we got home, he just told us that he wants to go and buy something in the kiosk, or he wants to go and buy something in the chemist, or he wants to go and buy something, and we could not find him. We couldn't find him. That was, in fact, and they will start crying. Wunmi will start crying. And it is still the same Iyabo Ojo that will write that script for them. The same Iyabo Ojo will be the one to format, as in to form the script. Iyabo Ojo ò lè kú dáadáa.
You cannot die well, Iyabo Ojo. You can't die well because everybody in Mohbad's house, yes, everybody in Mohbad's house are evil. Are evil. Even Iyabo Ojo, with the way Iyabo Ojo talks, it seems Iyabo Ojo was inside that house. Iyabo Ojo, it seems you were inside the house because the way you talk, you talk directly. You talk directly. You weren't talking as if you were reporting what they told you. Iyabo Ojo, you are evil. Iyabo Ojo, you are deadly and evil. Iyabo Ojo, evil. Iyabo, as your man friend paid Mohbad, Iyabo, as your man friend paid Mohbad, has he paid Mohbad? Look at the way and manners your man friend was talking on Free's platform. Just look at the way he was talking. He was talking and he was fidgeting. He was afraid. He was talking as if he wasn't himself. Iyabo Ojo, you and your man friend, ẹ lè ní sinmi mọ́. You can never have peace again because you have murdered peace. You can never have peace. Iyabo Ojo, where is Mohbad's balance? Where is Mohbad's money? Where is Mohbad's money? Polo is owing Mohbad. Polo is owing Mohbad. Where is the money? Darosha, where is Mohbad money that he used in depositing for his new car? And àìmọye millions. Àìmọye million. Eh? Iyabo, your man friend Mohbad, Darosha, oh, you have gone to collect the balance that Mohbad paid for the new car he wanted to buy. They said he has paid deposits for that car. Darosha, I was told and I overheard that you went to collect that. I need to ever believe. I don't even want to believe that. We are going to gbogbo ibi tí owó ẹ̀ bá wà, a lè má mọ̀ tán, but wo, let me tell you, ibi tí owó ẹ̀ bá wà, we are going to get it. Ìyábọ̀ Òjó, have you used Mohbad money to do wedding for Priscilla? That wedding cannot last. It will not last. Gbàgbé, ẹ gbàgbé pé they love themselves, they love themselves. Ẹ gbàgbé, from nowhere, afẹ́fẹ́ burúkú máa fẹ́ lu, ó máa fẹ́ lu marriage yẹn ni. Afẹ́fẹ́ burúkú. Afẹ́fẹ́ burúkú máa fẹ́ lu marriage yẹn. Kí ni? Mohbad máa fẹ́ afẹ́fẹ́ burúkú lu marriage yẹn ni. Don't think that you will open somebody's roof and use it to cover your own house and you think you will live inside that house peacefully. Láíláí o. Láíláí is not possible. Ìyábọ̀ Òjó, it's not possible. You had wanted to collect that Mohbad sweat royalty. The royalties of Baba Mohbad. Torí ẹni tó bá ṣẹ́gun sí ẹ̀ ló ń jẹ ọbẹ̀ ẹ̀gúsí ẹ̀. Ẹni tó bá ṣẹ́gun sí, ẹni tó bá ṣẹ́gun sí ẹ̀, tó bá ṣẹ́gun sí ló ń jẹ. A máa bá yín wọ́, a máa bá yín wọ́. Nonsense. Ẹ tí mọ̀ nǹkan kan. Ẹ tí mọ̀ nǹkan kan. Hmm? Darosha is the one keeping all the money, okay? All Mohbad's money, okay? No peace for the wicked. I had a dream that Priscilla came back home. Kò sí nemesis ni, nemesis, nemesis ó yìí máa ṣẹ lórí Priscilla because olórí burúkú ni ìyá tó bí Priscilla. Ta ló fẹ́ sọ̀rọ̀?
Ẹ dákun.
Ẹ jọ ṣe yìí gbọ́ mi ṣá.
Mo fẹ́ Talk o.
Ó yá, you can go ahead.
Wọ́n gbọ́ yín mà. À ń gbọ́.
Go ahead.
Ẹ kalẹ́, ẹ kalẹ́, ẹ kalẹ́ ọ̀gá wa, Mummy Comfy, ẹ kalẹ́, kújọ́ mẹ́ta mà. Ẹ kú iṣẹ́, ẹ kú àdúró ti bàbá Mohbad. Ibi tẹ́yìn náà ti nílò àánú, ibi tẹ́yìn ti nílò àánú, àánú Ọlọ́run fọ̀nfọ̀n yín bẹ̀ tọmọtọmọ yín lórúkọ Jésù. Ẹ ní rí òun gbé sọnù bí ó ṣe bí wọ́n bá kó òjijì, kò ní bá yín, kò ní bá àwọn ọmọ yín lórúkọ Jésù. Ayé ò ní fọmọ pa yín lẹ́kún, kò ní fọmọ dà yín láàmú. Gbogbo ẹ̀yin commenters wa náà, Mummy Lérí Olúwa, Mummy Edo, Sexy Me, Precious, gbogbo ẹ̀yin commenters wa, àtèmi àti yín, ẹrù tábí àmì òkè ń túwò wọn ò nídìí wá ká wa mọ́lé lórúkọ Jésù. Tá a bá wá rí justice yìí gbà tán, àní fọmọ di, àní fẹ̀mí ara wa di lórúkọ Jésù. Ṣe rí, ẹ dákun ọ̀gá wa, isan méjì ti court tó wà lẹ́yìn yìí, só ti wálé ni? Isan méjì ti court tó wà lẹ́yìn yìí, só lórí burúkú ti wálé ni? Ìyábọ̀ Òjó ètí ìsáwálé, eléri burúkú. Justice for Mohbad o. Justice for Mohbad, justice for all, justice níbi justice lọ́wọ́ Ìyábọ̀ Òjó tó lórí burúkú náà ti manipulate orí wa jìnnà. Ìyábọ̀ Òjó eléri ibú, ètí tó sá wálé, ètí tó sá wálé, isan méjì ti court. Ẹ wo san wèrè, ẹ wo ẹyan, ẹyin náà, ẹ wo ká sọrun wèrè, àfi bí ẹni mu lùkúdì, àfi bí ẹni gbé bí ẹni gbà mí. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, èpè lèmi wá bẹ́ fún ọ, torí wàhálà èmi ò máa bẹ́ èpè fún ọ ní títí títí tó lórí burúkú rẹ tó fi wọ ẹ̀wọ̀n. Yìí bẹ́ èpè fún ọ wọ ẹ̀wọ̀n ni, Ìyábọ̀ Òjó. Yìí bẹ́ èpè fún ọ tó fi wọ ẹ̀wọ̀n, tó lọ lo ìsẹ̀mí ayé rẹ tó kù, tó lọ lò ní prison. Olórí burúkú ìkà, admin gist lover, admin gist lover, olórí burúkú, queen mother àwọn olóṣó, queen mother àwọn serial killer, queen mother àwọn apààyàn, olórí burúkú, queen mother àwọn afobo, àwọn gàbó háì. Ayé rẹ ti bàjẹ́, Ìyábọ̀ Òjó, ayé rẹ ti bàjẹ́, ó ti ṣòfò ayé, olórí burúkú. À ń pariwo látijọ́ ìpè ọmọ ọbọ̀ wálé wá rán wá tán ọ̀ràn tó dá. Ìyábọ̀ Òjó, à ń pariwo látijọ́ ìpè wá tán ọ̀ràn tó dó, olórí burúkú, ọlọ́mú lọ́rùn, ọlọ́mú lọ́rùn, olórí burúkú, àwọn ọmọ gúngògún bẹ, àwọn ọmọ gúnbẹ̀gún bẹ, Ṣàngó lòsì aláyé bàjẹ́ sẹ́yà àyàwó náà rè. Ìyábọ̀ Òjó, olórí burúkú tó wọnú jọ́sí sọmọ lọ́mọ eléri burúkú, olòsì ọlọ́mú lọ́rùn, ọlọ́mú bí ọmú ajá, olórí burúkú, olóṣó kọ́bọ̀kọ́bọ̀, olóṣó kọ́bọ̀kọ́bọ̀, aláyé ta, aláyé wọmi, aláyé aláyé jẹ́gẹ́jẹ́gẹ́, aláyé yìí jẹ́, eléri burúkú tó wọnú justice ọmọ ọlọ́mọ, tó wá sọ di content, ó sọ di ilé contribution. Ìyábọ̀ Òjó, Ọlọ́run ò ní fi re fún ọ, Ọlọ́run ò ní fi re fún ọ, Ìyábọ̀ Òjó, olórí burúkú, ìkà, olè. Ìyábọ̀ Òjó, olè ní ọ. Ìyábọ̀ Òjó, ayé rẹ ti bàjẹ́. Ìyábọ̀ Òjó, gbá tó fi wọ́n fáwọn ọmọ ọlọ́mọ, wọ́n fi wọ́n fún gbogbo ohun tó jáde lára tiẹ̀ náà. Ìyábọ̀ Òjó, igbá tó fi wọ́n fún àwọn ọmọ ọlọ́mọ, wọ́n fi wọ́n fún gbogbo ohun tó jáde lára tiẹ̀ náà. Ò ní nísinmi, Ìyábọ̀ Òjó, ò ní nísinmi, ò ní ní peace láyé ẹ̀ mọ́. Àti wá àti Paul Okoye, olórí burúkú, arúgbó mùsùn, àgbésùn rẹ, àgbésùn rẹ, ẹ ní ní peace mọ́ láyé yín tẹ́ fi jáde láyé. Ẹ fòrò kú, ẹ dààmú kú, ẹ fòrò kú, ẹ dààmú. Àlàáfíà ara yín yóò di fíafíà fún yín, Ìyábọ̀. Gbogbo tí ń jẹ́ àlàáfíà àyàn sí ni ọ́, apààyàn ní, ayé rẹ ti bàjẹ́. Ṣé bí tí ẹ bàjẹ́, ṣé ohun tó dandan ni kó tó wá mọ̀yàn kúnra ní? Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, lórí burúkú tó fẹ́ bá yé bàbá Mohbad jẹ́, Ọlọ́run ni ò gbà fún ọ. Ìyábọ̀ Òjó, ó fẹ́ bá yé bàbá Mohbad jẹ́, Ọlọ́run ni ò gbà fún lórí ibú, torí bàbá ò ti bá a pariwo ẹ bá ń wá Naira Marley, ẹ̀yin ọmọ Nàìjíríà lè dá wà, torí pé bàbá ò ti wá bọ́ pariwo ẹ bá ń wá Naira Marley. Olórí burúkú, ẹ wá lọ create group jọ láti fi báyé bàbá yẹn jẹ́. Ìyábọ̀ Òjó, o ò ní nísinmi, o ò ní nísinmi, ewé ojú omi ò ní nísinmi, o ò ní nísinmi. Ìyábọ̀ Òjó, ó dààmú tó fi jáde láyé, ó tẹ̀sí tó fi kù ní, ó sì ẹ̀sìn, ó sì ẹlẹ́yà.
Ìyábọ̀ Òjó, ìkà ni ọ́, ìkà, olórí burúkú, olòṣì. Ìwọ ló ń kọ script fún ìyá Mohbad, ìwọ ló ń kọ script fún gbogbo àwọn tó wà nínú ilé, ìwọ ló ń kọ script fún ìyá DJ Splash tó fi jẹ́ kó orin kan náà ní gbogbo wọn ń kọ. Olórí burúkú, olòṣì, admin Gistlover, admin Gistlover, olórí burúkú, olóbò lẹ́ẹ̀kẹ́. Ẹ wo olórí burúkú ẹlẹ́ẹ̀kẹ́ bíi kéńgbé àkà. Ìyábọ̀ Òjó, ó gbogbo ibi tó o ti níyìdì pátá, gbogbo bẹ̀ ló ti ṣẹlẹ́lẹ́yà. Ìyábọ̀, ó sì ẹlẹ́lẹ́yà, ò ní níyì mọ́ láyé, ò ní níyì mọ́ lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin. Olórí burúkú torí ìjẹkújẹ. Ìyábọ̀ Òjó, olórí burúkú torí ìjẹkújẹ. Ìyábọ̀ Òjó, olóṣó, onítìrísọ̀mù, onítìrísọ̀mù, olòṣì, àwọn olórí burúkú ẹ̀dá, olórí burúkú, olòṣì, orí kéré wàhálà pọ̀. Ìyábọ̀ Òjó, orí kéré wàhálà pọ̀. Mélòó gbogbo ara rẹ gan? Mélòó gbogbo ara rẹ? Mélòó gbogbo gbèsè ayé rẹ tó ń da gbogbo the whole world láàmú? Ìyábọ̀ Òjó, mélòó gan ni ọ́? Mélòó gbogbo ara rẹ? Olórí burúkú, ìwọ sáà mọ́ fẹ́ fi àjùlọ bí o mọ́ fẹ́ fi àjùlọ kó fi ba yé aláyé jẹ́ ń tiẹ̀ ẹ kó lẹ́ẹ̀mọ̀yàn lẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ́ni gbogbo Lagos State. Ìyábọ̀ Òjó, olórí burúkú, torí ibi tó ti pín gbogbo tó ti pín òbòdè kó fi wá, torí òbò tó ti pín fún gbogbo wọn ní Lagos State, olórí burúkú, ó fi ràn yẹn lẹ́wọ̀n. Ìwọ náà wá padà lu ẹ̀wọ̀n báyìí. Ìyábọ̀ Òjó, ìwọ náà lọ ẹ̀wọ̀n báyìí. Olórí ibú ni ọ́, ó padà lọ ẹ̀wọ̀n. Kí ni Mohbad ṣe fún ọ? Kí ni Mohbad rà nígbà rẹ? Ìyábọ̀ Òjó, kí ni Mohbad rà nígbà rẹ? Olórí burúkú aláyéta, kí ni Mohbad ṣe fún ọ tó fi jẹ́ pé ó wá wọnú òkú ọmọ 26 years, ó wá parọ́, ó wá manipulate orí wa, ó wá ń gbé Wùmí babẹ́, ìwọ wá ní Wùmí ò guilty, Wùmí ò guilty? Ìyábọ̀ Òjó, ẹni bá ní ọmọ sẹ̀wọ̀n àti rí àwa gbọ́ràn wọ̀ gan lẹ́wọ̀n. Ó guilty bàjẹ́ bàjẹ́, ó guilty bàjẹ́ bàjẹ́. Àgbésùn bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, àgbésùn bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, egun làǹdó, olórí burúkú, kéegun rọ̀dí, kéegun rọ̀dí, olóbò plastic, olóbò rọ́bà, aláyé ta, olórí burúkú, àmọ́ ranjú òfò, yóò mọ ranjú ìyá, yóò mọ ranjú bí ọmọ tí ń rọ lógì pa, yóò mọ ranjú níjọ́ kìíní àná tó mọ bọ́ta tó mọ ní bàbá yẹn, bàbá yẹn wà justice, property ọmọ rẹ̀ nígbà ẹ Wùmí ló wọ́n ṣe DNA test, òun ṣe London, òun ṣe l'Amẹ́ríkà. Olórí burúkú, ǹjẹ́ gbé Wùmí lẹ̀? Ṣé ẹ gbé Liam lẹ̀ kó wá ṣe DNA test? Ìyábọ̀ Òjó, ṣé ẹ gbé Liam lẹ̀ kó wá ṣe DNA test? Ẹ̀yin sì ti lọ di ṣe DNA test nínú ẹgbẹ́ òkùnkùn tẹ́ ẹ kó jọ, nínú group admin ẹgbẹ́ òkùnkùn, nínú group òkùnkùn tó kó jọ, nínú group apààyàn tó kó jọ. Ìyábọ̀ Òjó, nínú group tẹ́ ti ń ba yá aláyé jẹ́ tó kó jọ, lórí burúkú, ẹ ti lọ ṣe DNA test bẹ́ẹ̀, ẹ ti lọ ṣe DNA test bẹ́ẹ̀. Ìyábọ̀ Òjó, ọmọ Alice, ó sì ń fòrò bàbá Mohbad. Gbogbo àpapọ̀ ayé ó fòrò rẹ̀, Ìyábọ̀ Òjó, wọ́n fòrò rẹ̀ bọ́ ẹsẹ̀ ń dààmú gbogbo the whole world. Ìyábọ̀ Òjó, ayé ó dọ̀ ọ́ láàmú, wọ́n fomi ara rẹ̀ dọ̀ láàmú, wọ́n fẹ̀jẹ̀ ara rẹ̀ dọ̀ láàmú. Ìyábọ̀, gbogbo tí wọ́n á mínú gbèsè ayé rẹ̀ àti tí ò pátá yóò fi dọ̀ láàmú. Ìyábọ̀ Òjó, ìkà ní ọ. Ìyábọ̀ Òjó, ìkà ní ọ̀sẹ̀ bí wọn náà bímọ. Ìyábọ̀ Òjó, ṣe bí wọn náà bímọ, ṣé wọ́n ṣépè jẹkújẹ, wọ́n ṣépè olè fún ọ ni? Ìyábọ̀ Òjó, torí pé ó fẹ́ fi òkú Mohbad, ó fẹ́ fi gba contribution, ká máa donate, ká máa donate. Olórí burúkú, alápámọ́síṣẹ́, alápámọ́síṣẹ́, olè ọ̀lẹ́ ọ̀kan jù, olórí burúkú, olòṣì, oníṣẹ́ lápá òsì fẹ́ mọ́ ló ń tó dáa. Ìyábọ̀ Òjó, olórí burúkú, sẹ̀lẹ̀ yamọ́ mi of the year, sẹ̀lẹ̀ yamọ́ mi of the year, queen mother àwọn serial killer, queen mother àwọn serial killer, olórí ibú, àwọn olórí burúkú kan wọ́n fi ọ́ ṣe role model. Ìyábọ̀ Òjó, role model àwọn apààyàn ni wọ́n, role model àwọn apààyàn ní. Ìyábọ̀ Òjó, wọ́n gángan la pààyàn, ìwọ gángan la pààyàn. Ìyábọ̀ Òjó fẹ́ pa bàbá Mohbad torí ò bá yín pariwo ẹ bá ń wá Naira Marley lè dá wà, torí bàbá Mohbad ò ti bọ́ pariwo Naira Marley. Olórí burúkú, ó mọ̀ bully bàbá òun, ó mọ̀ bully bàbá tí ẹ bá ṣe pé bàbá yẹn strong àtàwọn èèyàn, àwọn ẹni bí ẹni bí èèyàn bí èèyàn tó lọ́n gbé dìde sí bàbá. Ìyábọ̀ Òjó, ṣé bàbá òun ò ní ti kú? Ìwọ gangan la pààyàn, ìwọ gangan ló yẹ wọ́n rì mọ́lẹ̀ láàyè. Ìyábọ̀ Òjó, ìwọ gangan ló yẹ wọ́n yín lọ́rùn ẹ̀yìn. Olórí burúkú ni ọ́, olórí burúkú ni ó yẹ wọ́n pọ́n pakúpa ni, ó yẹ wọ́n pọ́n pakúpa ni. Olórí burúkú, olòṣì, ìkà, ìkà, bátẹnijẹ́, abayé aláyé jẹ́, eléré ibú, ẹni tí ò láyé, ẹni tí ò láyé, ẹni tí ò ní láárí. Ìyábọ̀ Òjó, ǹjẹ́ tó bá wá ní láárí ni, kò sì lẹ́ni tó ní láárí nù náà rẹ. Ìyábọ̀ Òjó, tó mọ gbèrò àti já àwọn ọmọ ológo bọ́ọ̀lẹ̀, tó mọ rògbò, ó mọ gbèrò àti pa àwọn ọmọ ológo tiwa.
Olórí burúkú olòṣì. Ó wà bọ́tà àmọ́ sọ pé wà activist o, activist o, woman right. Ó ṣòfò ni Ìyábọ̀ Òjó, ó ṣe òfò. Olórí burúkú, ò ní délé báre. Ìyábọ̀ Òjó, ó ò ní délé báre, ó délé bẹ́kún ni. Ó sunkún lórí ọmọ, ó sunkún lórí tí mínú ayé rẹ̀ àti tí ó. Olórí burúkú ìkà, olórí burúkú ìkà, olórí burúkú ìkà, aláyé ta aláyé bàjẹ́, olòṣì sẹlẹ̀yàmọ́mi gbogbo gọ́bẹ, ọ̀gá àwọn gàbòhàì, president àwọn gàbòhàì, president àwọn olórí burúkú, president àwọn oníwúkọ̀ọ̀pù. Ìyábọ̀ Òjó, kí ni sí apá rẹ̀? Kí ni sí apá rẹ̀, olórí burúkú olòṣì? Ìyábọ̀ Òjó tó pàtí òbò lọlé Malians, ó tó fọmọ rẹ̀ sí ni. Ẹ rí pé tí ẹ ti bàjẹ́. Ìyábọ̀ Òjó, ó pàtí òbò délé Malians, ó tó fọmọ rẹ̀ ṣe ni. Olórí burúkú aláyé oró. Ìyábọ̀ Òjó, aláyé oró ni ọ́, aláyé yìí jẹ́ eléri ibú, olòṣìjọ́ kìíní àná. Ó bọ́tọ̀ oníṣẹ́ Naira Marley yẹn, Naira Marley tí wọ́n ti ń wá tipẹ́tipẹ́, Naira Marley tó yẹ pé tó bá rà àwọn ọmọ rẹ lọ síbẹ̀, ó máa ń lé sí wọn, ó máa ń lé sí wọn ní drugs, ó máa ń ṣe kíní kan. Lórí burúkú olòṣì, ta ló ti ọ̀rọ̀, ta ló tọwọ́ bọ̀ ọlọ́fun tó fi sọ bẹ́ẹ̀? Ìyábọ̀ Òjó ń gbò tó yá lọ tó bọ́ síta. Olórí burúkú, rọ́ mélòó ló fẹ́ pa? Ìyábọ̀ Òjó, rọ́ mélòó ló fẹ́ pa? Eléri ibú, olòṣì, rọ́ mélòó ló fẹ́ pa? Ìyábọ̀ Òjó, rántí jọ́ kìíní àná tó ń ṣe àmì malias, àmì malilos. Olórí burúkú, wá bọ́ta, ìwọ wá ní tó yẹ pé wọ́n máa ń rán ọmọ rẹ lọ, o tó wá bọ́ tó tún ní kì í ṣe àwọn ọmọ rẹ o, kì í ṣe biological son rẹ ló lọ́ lọ o, àwọn tó adopt ni o, àwọn ọmọ tó ń tọ́jú ni o. Kò ní yọ Ìyábọ̀ Òjó. Irọ́ ba tiẹ̀ jẹ́, irọ́ ó ba tiẹ̀ jẹ́. Olórí burúkú, òun pa pẹpẹ irọ́. Ìyábọ̀, òun pa ṣíọ̀ nínú irọ́, òun pa mọ́gbèrú mi nínú irọ́. Olórí burúkú aláyé ta, olórí burúkú aláyé tó, olóbò rọba báńdì, olóbò rọba báńdì, olòṣì, alára gíẹgíẹ, alára gíẹgíẹ, olórí burúkú, sara bí ara ọ̀pọ̀lọ́, ó sara bí ara ọ̀pọ̀lọ́, ìkà, olórí burúkú, orí kéré wàhálà pọ̀, orí kéré wàhálà pọ̀. Ìyábọ̀ Òjó, tá ń dádí ẹ̀gùn lé ọ lórí, tá ń dádí ẹ̀gùn lé ọ lórí, tá ń dádí ẹ̀gùn lé ọ lórí, tó ń ru ẹrù ọ̀ràn kì í, tó ń ru ẹrù ọ̀ràn kí, olòṣì, olè. Wọ́n ti ní ibi tó o bá ti ní rówó, wọn ò ní rí ọ́ ńbẹ̀. Ibi tó o bá ti ní rówó, wọn ò ní rí ọ́ ńbẹ̀. Olórí burúkú tó sòkò, ó tún fẹ́ lẹ́dọ̀ ọmọ ọlọ́mọ, olórí burúkú tó fi gba owó tó fi parọ́. Ìyábọ̀ Òjó, ó tún fi ẹ̀dá ọmọ ọlọ́mọ tí ètí ìkún tiẹ̀, ó tún fi ẹ̀dá tiẹ̀, ó tún fẹ́ lẹ́dàá tiẹ̀ gba contribution. Ìyábọ̀ Òjó, ǹjẹ́ sóò kó wọ̀ ńlẹ̀, sóò kó wọ̀ ńlẹ̀? Olórí ibú, olòṣì, ti fowó Mohbad ṣe wedding. Eléri burúkú nìkan lákọ̀ọ́kọ́ rí tí wọ́n ṣe ìyá, wọ́n ṣe wedding, wọ́n ṣe wedding bí ẹ̀ ń sòkú àná, ṣe wedding lọ́nà, ẹ̀ ṣe wedding lẹ́ẹ̀mẹ́jọ. Olórí burúkú olòṣì, olórí burúkú olòṣì, owó olówó léegun ná. Ìgbà tó ò ṣiṣẹ́ fún un, ó gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ló ṣiṣẹ́ fún, ìwọ ló dààmú, ló ṣiṣẹ́ fowó tó ná. Ìyábọ̀ Òjó, ó gbọ́dọ̀ ná owó nínàkúnà. Wedding tí ò lè lálùbáríkà, wedding Priscilla ọmọ rẹ̀ ò lè lálùbáríkà, Ìyábọ̀ Òjó, torí èèyàn náà ló bí Mohbad, èèyàn náà ló bí Mohbad. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, wedding ọmọ rẹ̀ Pìrìsì kò lè lé àlùbáríkà, yóò padà wá dálé mọ́súlẹ̀ rẹ̀. Pìrìsì àpàdà kẹrù wà lé Tanzania ò ní gbà. Ìyábọ̀ Òjó, Tanzania kò ní gba Priscilla ọmọ rẹ̀. Gbogbo ọmọ tó jáde lára rẹ̀ pátá, àyè ò ní gbà wọ́n, Ọlọ́run ò ní fàyè gbà wọ́n, àdàbí tó bá ṣe dánú òkú Mohbad. Ìyábọ̀, gbogbo tó jáde lára rẹ̀ pátá, ọmọ tó o bí, tó o la òbò rẹ̀ tó o bí, Ìyábọ̀, àyè ò ní gbà wọ́n bíkíbi tí wọ́n bá ń dé. Olórí burúkú apààyàn, olórí burúkú ìkà, olórí burúkú aláyé bàjẹ́, abaniláyé jẹ́, Gistlover, àwọn abaniláyé jẹ́, admin olórí burúkú. Olàwárẹ́ nìkan kan kó wá bá wa lọ admin òfò. Ìyábọ̀ Òjó, admin Gistlover ọ̀rẹ́ nìkan kan kó bá wa lọ́wọ́rẹ́ ẹ̀yìn, kó bá wa rọ́ lọ́rùn ẹ̀yìn, kó bá wa lọ́ lọ́rùn ẹ̀yìn, kan pa wèrè dànù, kó já yóò nísinmi. Ìyábọ̀ Òjó gangan ní dayé láàmú. Ìyábọ̀ Òjó gangan ní lọ àwọn ọmọ ológo wa, ní lọ wọn lọ́rùn sẹ́yìn. Ìyábọ̀ Òjó ní pa wọ́n, ní fi wọ́n gbòkú, ní fòkú wọn gba donation. Ìyábọ̀ Òjó ní pa wọ́n, ní fòkú wọn gba donation. Tẹ bá wò dáadáa náà, fọ́lẹ́ ẹnu sọ lórí burúkú rẹ̀, ó lò sí ayé tábẹ́rẹ́ nígbà Fọlá ọkọ rẹ̀ béèrè paternity ọmọ ni. Fọlá ọkọ bọ ọmọ rẹ̀, ọkọ rẹ̀ béèrè paternity ọmọ. Fọlá ọkọ bọ ọmọ rẹ̀, ọkọ rẹ̀ béèrè paternity ọmọ. Fọlá ọkọ bọ ọmọ rẹ̀, ọkọ rẹ̀ béèrè paternity ọmọ. Kó o lè fi àwọn ọmọ rẹ̀ gba báárà. Ìyábọ̀ Òjó, paternity náà lọ́kọ tiẹ̀ náà béèrè lọ́wọ́ rẹ̀ tẹ́ sáwá bẹ̀rẹ̀. Ìyábọ̀ Òjó, olórí burúkú, oṣù tó gbé fóònù lé lọ́wọ́ kó tún lọ́ mọ́.
Burúkú oṣù tó gbé fóònù lé lọ́wọ́ kó tún lọ́ mọ́ rí. Burúkú oṣù tó gbé fóònù lé lọ́wọ́ kó tún lọ́ mọ́ rí. Pẹ̀tẹ́rì ìyó kóńgà awọkáwọ kẹ̀kẹ́ bàjẹ́ kó so lórí burúkú olòṣì ọlọ́run bí ọrùn tòlótò rẹ wo lórí burúkú ṣe sọ̀rọ̀ bí ọrùn agílíntì. Ẹ wo bó ṣe sọ̀rọ̀ bí ọrùn agílíntì. Olórí burúkú wá sẹ́yìn, ó sẹ́yìn dúbí kóró àgbàlùmọ̀. Olórí burúkú ó sẹ́yìn dúbí kóró àgbálùmọ̀. Ẹ wọ ọmú bí ọmọ ajá. Olórí burúkú olòṣì kéegun rọ̀ rí garu gántá garu gángá. Olórí burúkú kọ́ mú ọrùn ọmọ àsìjọmú àsìjẹ fọlọfọlọ kọ ọmọ ọmú gidi àsìjọmú òrìjínà. Olórí burúkú ọmú fake, ọmú fake aláyébàjẹ́. Gbogbo ara wèrè fake ni, gbogbo ara wèrè fake ni, tẹyíntẹyín fake ni, tẹyíntẹyín fake ni. Ìyá ìyàwó olóṣó, ìyá ìyàwó olóṣó, ìyá ìyàwó olóṣó, olórí burúkú olòṣì, olórí burúkú ṣẹ̀ṣẹ̀ bí ẹ̀sìn ọpọlọ, ó ṣẹ̀ṣẹ̀ bí ẹ̀sìn ọpọlọ. Kò síbi tó lórí burúkú Ìyábọ̀ Òjó bá dé, yóò bá wọn láyé, yóò bá wọn láyé jẹ́ bẹ́ẹ̀ ni. Kò síbi tó bá dé, olórí burúkú wà múra, yóò wá ṣe bí èèyàn gidi. Olórí burúkú fẹ̀yìn ta sì bá yí sì bá yí àwọn èèyàn jẹ́ lẹ́yìn. Ìyábọ̀ Òjó òun fẹ̀yìn burúkú, eyín òkú olòṣì, eyín plastic artificial, eyín artificial tó gbé ẹnu, eyín àwọn òkú tó gbé sẹ́nu. Olórí burúkú òun fẹ́ ń ta. Olórí burúkú sì bá yí àwọn, òun bá yí àwọn ọmọ ológo jẹ́ lẹ́yìn. Ìyábọ̀ Òjó wá láyé tiẹ̀ náà ò ní bàjẹ́, ó wá láyé rẹ̀ ò ní bàjẹ́, ó wá lóò ní sófò, àwọn ọmọ tó bí náà ò ní ṣe. Ìyábọ̀ Òjó ó sì òfò, gbogbo tó jáde lára rẹ̀ ó sì òfò. Ìyábọ̀ ó sì òfò, gbogbo tó jáde lára rẹ̀ ó sì òfò. Ìyábọ̀, bó o ṣe fi Mohbad pa, bí ìwà àti Wùmí ṣe fi Mohbad pa lọ́ba lẹ́kún, Ìyábọ̀ Òjó wọ́n fi gbogbo tó ní pátá tí mí láyè rẹ̀ àti tí òbí wọ́n fi pọ́n lẹ́kún, wọ́n fi pọ́n lẹ́kún. Àwọn ayé ò fọwọ́ ìyá náà, wọ́n pàrọwà abú fún ọ Ìyábọ̀, wọ́n pàrọwà abú fún ọ. Olórí ibú olùsó ṣe jẹ́ pé wọ́n ló ń gba wájú gbẹ̀yìn. Ìyábọ̀, ó ṣe jẹ́ pé wọ́n ló ń gba wájú gbẹ̀yìn. Wọ́n ò jẹ́ Wùmí gan ó sọ̀rọ̀. Olórí burúkú, kí Wùmí tó sọ̀kan ti sọ mẹ́wàá, kí Wùmí tó sọ̀kan ti sọ mẹ́wàá. Ìyábọ̀ Òjó, kí Wùmí tó sọ̀kan ti sọ mẹ́wàá. Olórí burúkú olòṣì, olòṣì aláyébàjẹ́. Àní CCTV Mohbad tó lọ yọ, Ìyábọ̀, CCTV ilé Mohbad tó yọ, torí wọ́n níwọ náà délé Mohbad Monday. Ìyábọ̀ Òjó, kí ló lọ sí? So tán mẹ́bí alọ́ba ni àbò tán mọ́ bí ó tán mẹ́bí Ṣẹ̀sìn Adébánjọ? Ìyábọ̀ Òjó, so ó tán mẹ́bí ó tán mọ́ ẹbí méjèèjì ni tó fi jẹ́ pé tiẹ̀ gan wá pọ̀ jù? Olórí burúkú sọ ẹrù ẹni ẹlẹ́ni ní rẹrù sanni. Olórí burúkú wọ́n wá jẹ́ sanni tí rẹrù ẹlẹ́rù. Ìyábọ̀ Òjó, ṣé kí ni tó ti títí tiẹ̀ pọ̀? Kí ni títí ẹ̀ pọ̀ ní ojú wà ní? Ìyábọ̀ Òjó, tí ẹ bá jẹ wípé nǹkan kan, something is fishy. Ìyábọ̀ Òjó, kí ni títí ẹ gan tó pọ̀ nínú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Olórí burúkú olùsí, o tún wá lọlé Mohbad, ẹ lọ yọ CCTV camera, ẹ lọ yọ CCTV camera kán má bàa rẹ evidence. Ìyábọ̀ Òjó, ó ti ṣòfò, òbí lẹ mú, àṣírí yín ti tú. Ìyábọ̀, àṣírí yín ti tú. Ẹ̀yin olórí burúkú, ẹ ti jọ́ọ̀jì nínú burúkú yín láti ẹ ti mọ bí tẹ́ ìgbẹ́kú Mohbad lé ní 2023. Ìyábọ̀ Òjó, kí wá ló wá bọ́ta tẹ́ wá sí cancel Naira Marley? Ẹ ti mọ̀ pórí nọ́ọ̀sì ilé padà gbé ọ̀ràn sí nọ́ọ̀sì olórí burúkú, nọ́ọ̀sì plan nọ́ọ̀sì tẹ́ ẹ ṣe. Ìyábọ̀ Òjó, plan nọ́ọ̀sì tẹ́ ẹ ṣe, plan nọ́ọ̀sì tẹ́ ẹ ṣe. Ìyábọ̀ Òjó, olórí ibú, olórí olòṣì, ìkà. Ìyábọ̀ Òjó, ìkà ni ọwọ́ rí ọmọlẹ̀ láàyè ni, ìkà ni ọwọ́ rí ọmọlẹ̀ láàyè ni. Ìyábọ̀ Òjó, ìkà ni ọwọ́ rí ọmọlẹ̀ láàyè ni. Eléri burúkú, o tó wá ṣe o tó wá wò ẹ Àbú Ebẹ̀ tó wá tún ní victim yín báyìí. Ṣé torí Àbú Ebẹ̀ ti sọ pé Wùmí ti jẹ́wọ́? Ìyábọ̀ Òjó, ṣé torí Àbú Ebẹ̀ ti sọ pé Wùmí wọ́n ti bí Wùmí ti jẹ́wọ́, ẹ tún wá ní káàbù Ebẹ̀ tó release document ilé, àbí bí owó lẹ̀sìn ni wọ́n san deposit kan kó lẹ̀ ni eyín òkú lẹ̀ tó bá ní àwọn náà tó ń ṣe forcefully entry àbí ké? Ìyábọ̀ Òjó olórí ibú, kí ló dé tó yẹ pé àwọn tó gánú ayé ló mú tó wọn jẹ́ náà? Ìyábọ̀ Òjó, kí ló dé tó jẹ́ pé àwọn tó ga ni ló fẹ́ mọ́ mú wálẹ̀ náà? Olórí ibú, bàbá wo nù ràn rẹ, kò sẹ́ni ó ga kankan bẹ́ẹ̀. Ó dà pé ìwọ gangan, ìwọ nìkan ló fẹ́ gbìyànjú àti ga, ṣùgbọ́n ò mú ẹlẹ́dàá kó ga wáyé. Ẹlẹ́dàá òsì ló gbé wáyé. Ìyábọ̀, ẹlẹ́dàá òsì ló gbé wáyé, orí túlù ló gbé wáyé, orí páńkẹ́ ni. Ìyábọ̀ Òjó, ìwọ nínú ẹbí yín kódà pé òsẹ́ni ó ga. Olórí burúkú, ọmọ ìyá wèrè. No wonder tíjà rẹ fi ya wèrè kú.
Abálájọ tí ìyá rẹ fi yà tó bí ọlọ́mọ fi ya wèrè kú. Olórí burúkú, ojogún orí ibù lọ́wọ́ ìyá rẹ ni. Ìyábọ̀ Òjó, ojogún orí ibù lọ́wọ́ ìyá rẹ ni. Wọ́n náà bá tún fún ọmọ, ó tún fọmọ ràn, ó tó fún ọmọ ràn, torí tí kì í bá ṣe bẹ́ẹ̀, Ìyábọ̀ Òjó jẹ́ ìwọ operate Gistlover, ọmọ rẹ náà tó operate. Ìyábọ̀ Òjó, orí pé o ti ṣòfò wọ́gán, òkú ayé ni ọ́, ó ti kú ara ó ayé aláyé ló wá. Ìyábọ̀ Òjó, ó wáyé eré, ó wáyé eré, ó wáyé tó nítumọ̀, ó wáyé tó nítumọ̀. Ìyábọ̀ Òjó, ó sorí burúkú, ìyá rẹ sorí burúkú, ó fi lé ọ lọ́wọ́. Ìwọ náà tó mórí burúkú, ó tó fi lọ́mọ lọ́wọ́. Ìyábọ̀ Òjó, ìwọ náà tó mórí burúkú, ó tó fi lọ́mọ lọ́wọ́. Olórí burúkú, olòsí, ẹlẹ́nu sútì, ẹlẹ́nu sítì bí ìgbẹ́ran bá ń lọ bí. Olórí burúkú, ẹwẹ́nu wèrè bí ògùn ẹran, ẹwẹ́nu wèrè bí ògùn ẹran bí ìgbẹ́ran bá ń lọ bí. Olórí burúkú, olòsì ìkà, olóbò bí ògùn ajá, olóbò bí ògùn ajá, olórí burúkú, onírọ̀bà bá ń di òbò tó ti slack slack slack, ó ti pààrọ̀ òbò, ó ti pààrọ̀ òbò, ó ti bá wẹ́ pé irùnkúrun ni, irunkúrun ni, kò síbi wọn ò tí pàtí òbòdè. Olórí burúkú, iṣẹ́ lóṣó ń ṣe, iṣẹ́ lóṣó ń ṣe, pàtí òbò kó lè tà. Òbò ní ṣọ́ọ̀bù Ìyábọ̀ Òjó, òbò ní. Olórí burúkú, bẹ́ẹ̀ bá ti lówó lẹ́yìn lẹ̀ ni, kò sẹ́ni kankan, kò sẹ́ni tí ò lè gun orí Ìyábọ̀ Òjó. Ọmọ ọdún 10 gan, bó bá lówó, ó lè gbẹ́ sí Ìyábọ̀ Òjó, lè tó sẹ́ lára rẹ̀, ó lè tó sẹ́ lára rẹ̀. Bí wèrè ó bá wá jáde o, yóò ní wọ́n forcefully wọ́n rape òun náà ni. Eléri igbá, àwọn tó sì rape rẹ̀, olórí burúkú, ò rán wọn ní kóòtù. Ìyábọ̀ Òjó, àwọn tó rape ẹ, ó rán wọn lẹ́wọ̀n o. Ó ṣe wá jẹ́ pé àwọn tó dáa fún àwọn tó jẹ́ pé wọ́n ti mókè, olórí burúkú rẹ̀ ló mọ́ fẹ́ mú wálẹ̀. Ìyábọ̀ Òjó ìlú mọ́ fẹ́ mú wálẹ̀. Eléri burúkú wa ní àwọn Nàìjíríà sì ń suffering, wọ́n suffering. Ìgbà tó fi ranjú bí ẹni tí wọ́n fi gò lọ fún 2023, eléri burúkú, ó mọ̀ pé Nàìjíríà suffering. Ìyábọ̀ Òjó, ah, Ìyábọ̀ Òjó, wàláì, ó gba degree nínú manipulation, nínú manipulator, ó gba degree nínú àwọn tí manipulate ọpọlọ èèyàn. Ìyábọ̀ Òjó, ó gba degree, ó gba masters àti degree. Ìyábọ̀, ó lè manipulate the whole world. Ah, ìbàjẹ́ wàhálà, ẹni wọ́n bá fẹ́ ṣèdájọ́ rẹ̀, ó yẹ wọ́n rí ọmọlẹ̀ láàyè ni, ó yẹ wọ́n rí ọmọlẹ̀ láàyè ni. Ìyábọ̀ Òjó, ó yẹ lẹ́ni tó yẹ wọ́n máa tó ẹsẹ̀ rẹ̀, ó yẹ lẹ́ni tó yẹ wọ́n máa tó ẹsẹ̀ rẹ̀. Tí wọ́n bá tó ẹsẹ̀ rẹ̀, ọkọ ó máa pa ìyàwó, ìyàwó ó máa pa ọkọ, torí apààyàn ni ọ́. Ìyábọ̀, apààyàn ni ọ́. Olórí burúkú, màmá fòbò jagun, màmá fòbò jagun, olórí ibú. Ó ti fòbò jagun gbogbo ìpínlẹ̀ Èkó. Ìyábọ̀ Òjó ti fòbò jagun. Olórí burúkú, ó ti sòbò rẹ̀ di ogun Biafra. Ó ti fi ogun òbò rẹ̀ so òbò rẹ̀, ó ti sọ di ogun Biafra àti Pakistan. Olórí burúkú ti fòbò jagun kí ìgboro, ó ti fi gbòòbò jagun gun kí the whole world. Olórí ibú, ẹ wá ní rubber band, olórí burúkú ò ní mọ̀ slack. Ẹ wá ní rubber band, olórí burúkú ò ní mọ̀ slack. Olórí burúkú, olùsọ bàbá dúdú kò, bàbá gbúgbò kọ́ bẹ ẹni tó lórí burúkú gbágbòmù, wèrè gbágbòmù, ó tún sí yí tí ó sí tètì, ó sí tètì bí òkò bí òbò tó kọkó. Olórí burúkú, ó sí ètètì bí òbò tó kọkó. Èèyàn gbágbòmù Juma Jux, Juma Jux, sóòsì wà láyé àbò ti kú, sóòsì ó ti sí léyà. Juma Jux, ẹlẹ́nu bí àgé àlùwàlà, kúkúrú kúkúrú, ó sẹnu bí ọ̀sọ̀rọ̀ òjò, ó ti sí léyà. Ó dìjà wọn bá tó lọ́wọ́ náà lọ́rùn ẹ̀yìn o tó mọ̀ pé ó ti sí léyà. Juma Jux, àmọ́ àwọn tó ní ọ́n Tanzania náà ṣe justice, wọ́n ṣe justice, wọ́n ṣe justice fún Juma Jux, toró o ti mọ̀ wípé iṣẹ́ ọwọ́ ìyá ìyàwó rẹ̀, iṣẹ́ ẹbí ní í ṣe. Juma Jux, àti rẹni tí ó ti ṣe ń gbẹ́rẹ́ gbà kọ́ ipe wá bí ó ti lọ yan ẹ̀kọ́ mi tọ́wọ́ rẹ̀ ó ti tó tí ò ti gbé tágbọ̀n. Juma Jux, wọ́n ti sọ fún ọ pé o ti sí léyà, ò tí rí déédéé sí. Juma Jux, tí wọn náà wá sútù ẹnu tó ń súkúrú ẹnu kí òun súkúrú ẹnu kí, inú rẹ̀ ń dùn, ìlọ rẹ bọ ìyá ìyàwó rẹ ń bọ promote orin. Ìwọ náà bẹ́ẹ̀ kí bí ìgalà, òun bẹ́ẹ̀ kí bí ìgalà, olólùfẹ́ wọn ń jọrọ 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 ń jọrọ jọrọ jọrọ. Olórí burúkú, àwọn àti ìgbọ́ ìwọ tún wá gbó, ó tún wá gbórin àwọn gáràwá, ó tún wá gbórin àwọn gáràwá ń jọrọ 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 sọ́rin inú Juma Jux. Eléri ibú, eléri ibú gan ni wọ́n gan, torí ńgbà wọ́n cancel ẹnìkan, Tí wọ́n promote tiẹ̀, olórí burúkú, àtiwọ́ àti ọkọ àgbésùn ìyá ìyàwó rẹ̀ ṣe lẹ̀ ń bẹ́ kí stage. Inú yín dùn pé wọ́n bá yẹ ẹnìkan jẹ́, wọ́n promote ayé tiẹ̀, inú tiẹ̀ náà dùn, òun fò bí ìgalà, òun fò bí ìgalà. Ò mọ̀ pé ẹ̀sìn tí ó sì ọ́, Ìyábọ̀ ọ̀bọ̀ fi pamọ́ ni Juma Juice. Ẹ̀sìn tí ó sì ọ́ àtìjàmbá tí ó fi sí ọ́, ó bọ́ tọ́jú rẹ̀ bí ìkànnì kó máa wò ó bọ́ tọ́jú rẹ̀ bí ìkànnì. Ìyábọ̀ Òjó tí ò rán yàn sẹ́, Ìyábọ̀ Òjó tí ò kọ́ kílẹ̀ òṣù láìla, kò sẹ́ni tí Ìyábọ̀ Òjó ò lè bàláyé jẹ́, kò sẹ́ni tí Ìyábọ̀ Òjó ò lè pa torí owó. Ìyábọ̀ Òjó ó kò sẹ́ni tí ò lè pa torí owó, kò sí tí ò lè pa torí owó. Fọmọ ọdún 15 bá lówó lọ́wọ́, Ìyábọ̀ Òjó tẹ́dílẹ̀ fún, yóò gbà torí owó. Kò sí tí ìyá ìyàwó rẹ̀ ò lè ṣe torí owó. Juma Juice, ṣùgbọ́n náà wàá sunu òsìjọ́, ó wàá sẹnu bí àgàlùwà lákì, ó máa nanu kí orí stéèjì eléri ibú. Kò sí ìyẹ́ kó bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ sódìgbà wọn bá tó pàwọ́ náà lápáyé kan tó pọ̀ tán. Juma Juice, sódìgbà mu Ìyábọ̀ Òjó bá tó pọ̀ kó fòkú ẹ̀gbá donation káwọn ẹbí rẹ̀ tó mọ̀ pé nǹkan ti ṣe àwọn. Juma Juice, sódìgbà tí Ìyábọ̀ Òjó bá tó yín wọn náà lọ́rùn ẹ̀yìn tó ní kí Pìrìsì mọ̀ fòkú rẹ̀ gbowó kí tí ó gbà náà ló tó mọ̀ pé ìyìn mẹ́wàá ti ṣe àwọn ọ̀ràn rẹ̀. Juma Juice, Juma Juice, ẹ o ṣe o wá ṣe bí ẹni tẹ́ gbági mọ́ létí, ìwọ náà bẹ́ẹ̀ kí ẹ̀ bẹ́ẹ̀ ká ẹ̀rọ abẹ́ta ń jẹ́ tí ẹ ìyàwó tiẹ̀ o bẹ́ẹ̀ ní fàájì ni àbẹ́ẹ̀rí péré ti rọmi sọ̀gọ̀. Juma Juice, ẹ̀ ń bàṣẹ̀ tí rí ọbọ̀ sí rí tó ju àwọn àbòkí sábó, àwọn òbòkí sérèkè, èyí ó sì mọ̀ pé èyí ó sì mọ̀ pọ́pọ́lọ tiẹ̀ náà ti fẹ́ lì díẹ̀. Ìyábọ̀ Òjó ti tọwọ́ bọ ọpọlọ tiẹ̀ náà. Justice for Juma Juice o, kátó pálápàá ayé, kátó pálápàá tán. Justice for Juma Juice o, torí tí bá a ṣe pé Juma Juice náà níbi justice, kó bọ́ ta kó wá mọ̀ sọ fún wa pé òun bá Priscilla ń fẹ́ jẹ́. Juma Juice ń bọ wẹ́dí ọmọ ṣèṣe pọ́n tí ń jáde mẹ́rin lórí tiẹ̀ náà. Juma Juice, torí pé wá bọ́ ta ń gbọ́ bọ́ fálọ́ọ̀mù kò dú ara tán, ìwọ náà bọ́ ta, ìwọ báyàwó rẹ nífẹ̀ẹ́ jì ní o dèdèrìn. O lọ sí Èkó, o lọ sí industry, kó lọ béèrè àwọn olórí hip hop yẹn, kó lọ béèrè iye àwọn tó ti pàpàpà súpé, pàpàpà súpé Priscilla. Ọwá ló bá ta ni ìwọ bá jẹjẹ ti wo Juma Juice má tún jẹ jọ sí jẹ́ jọ sí. Ìyá ìyàwó rẹ àti ìyàwó rẹ wọ́n tún ṣe three some four some kò wá tán bí dèdèrìn tí ẹ bá níwọ̀ bá ń fẹ́ jìn fẹ́ jìn wèrè wo fẹ́ jìn tán ti balẹ̀ ọba jẹ́, fẹ́ jìn tán ti rúnrún kúrùn, fẹ́ jìn tán ti rúnrún kúrùn, fẹ́ jìn tí ń lọ́mọrin lé ijó ẹ́ ṣé fẹ́ jìn nu. Juma Juice, justice for ọpọlọ tiẹ̀ náà, justice for ọpọlọ tiẹ̀ náà. Àmọ́ o kò dùn wá, àwọn Tanzania náà wọ́n ó dìde, wọ́n dìde justice fún wọn náà, torí ńgbà wọn bá pọ̀ tí wọ́n pọ̀ ọ́ dànù, tí wọ́n fòkú ẹ̀ gbàdo oní kọfí ní ẹbónì tí tó lọ ń jó gbẹ́sẹ̀ kó tá pósí tiẹ̀ náà. Ìgbà náà làwọn ẹbí rẹ̀ ó tó mọ́ pa wọn dáràn. Ìgbà wọn mú gbà náà làwọn ẹbí rẹ̀ ó tó mọ́ pé nǹkan sí àwọn. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, ẹ̀yin olórí burúkú gbogbo yìí, olórí burúkú olùsì ni wọ́n á sọ fáwa pé wọ́n rape ọmọ òun. Naira Marley rape rẹ̀, Naira Marley fún ní drug, ó wá di irọ́ mélòó mẹ́ta tó irọ́ mélòó ló fẹ́ pa lórí rẹ̀? Ẹ́ irọ́ mélòó ló fẹ́ kó lórí burúkú? Ẹnu òkúrò òkè sẹ́jẹ̀ tí òkè mọ̀ pé lórí burúkú rẹ̀ ó mọ̀ pé sóòkè mọ̀ wípé irọ́ mi ò jọra wọn ni. Ìyábọ̀ Òjó, tí òkè mọ̀ pé irọ́ mi ò jọra wọn ni. Priscilla wá jẹ́ ọmọ ọdún 8 àbọ̀mọ ọdún 10 tán lè forcefully re-entry. Priscilla sójú ọmọ ọdún 8 àbọ̀mọ ọmọ tán lè forcefully entry, olórí burúkú, láìsí common entrance àbí WAEC. Ṣé common entrance ní àbí WAEC tán force? Olórí burúkú ni wọ́n yóò ṣe wọ́n force Naira Marley force nígbà lọ́wọ́ sì bá yí ẹ̀ jẹ́. Naira Marley ní òun ò force ẹ̀, ó làálẹ̀ ní làlígà alala ńlá ni ó là tán, ó là tán, kò force rẹ̀, ó wù ú. Ìyábọ̀ Òjó kò force rẹ̀, ó wù ú ṣe ni. Naira Marley ó jẹ́ ọ́ tán, ó rún ọrùn kúrùn, ó tún rán ọmọ rẹ̀ lé, ó rún ọrùn kúrùn, ó tún rán ọmọ rẹ̀ lé. Ìyábọ̀ Òjó olórí burúkú, sẹ́wà epo ya aláìlójútì, tí ẹ̀ bá yẹ kó ya aláìlójútì eyín gan lásán wípé ọkùnrin kan rún ó tún rún ọmọ rẹ̀, ṣé kò yẹ kó o ti pokùnso? Kò yẹ kó o ti pa okùn so ẹ́ wípé wà tọmọ rẹ̀ ń dókò kan náà, ó sì mọ̀. Olórí burúkú, torí owó ni, torí owó ni. Bí Naira Marley ṣe ń yọ ní ìrìbọ ọmọ rẹ̀ ń dì, bí ṣe yọ ń di ọmọ rẹ̀ ní ìrìbọ ìdí tiẹ̀ náà. Olórí burúkú wá bọ́ta, ó wá ń parọ́. Olórí burúkú, ó wá fẹ́ mọ́ manipulate ọpọlọ tiwa. Kò ní í yọ, òní nísìnyí. Peace tí àgbésùn rẹ ló ti bọ́ lẹ́nu ayé yẹn, ẹ̀ ní rí mọ́.
Ìyábọ̀ Òjó, peace tí àgbésùn rẹ lòun wá kí lẹ́ẹ̀ní rí mọ́, peace ti sọnù ní ayé yín, ẹ̀ sì lè rí mọ́ tẹ́ ẹ̀ jáde láyé. Ìyábọ̀ Òjó, ẹ lè ní ìfọ̀kànbalẹ̀ tẹ́ fi jáde láyé. Àtiwọ́ àti Paul Okoye, olórí burúkú arúgbó, olórí burúkú olòsórí orí bí arúgbó pọ́npọ́n, olórí burúkú, orí bí ọkọ̀ tí ń kó gẹdú, olórí burúkú ti dànù bí ọkọ̀ tí ń kó gẹdú. Paul Okoye, olórí burúkú olòsí, orí rẹ̀ dàbí àpáta, orí Paul Okoye dàbí àpáta tó sálá fún sí. Olórí burúkú wá kógun, ó kórun gbòòfò háàkẹ́ bíi tòkú kan aláyé ta. Paul Okoye, owó tó o fi gbé Mohbad lọ́tọ̀, à ń bí ọ léèrè látijọ́ yìí, so o san? A ní kó proof wa ní receipt, mú receipt jáde, post ẹ̀ fi hàn wá. Olórí burúkú, ẹ̀ mọ̀ rí nǹkan kan ṣe, ẹ mọ̀ rí nǹkan kan ṣe. Ẹ ti jọ sọ láàrin àwọ àti Wùmí, ìwọ pa mí, ìwọ gbà mí bí kèmí náà gbọ̀n bẹ̀hùn, gbà mí bí kèmí náà gbọ̀n bẹ̀hùn, jẹ́mi ọ̀pá wa ọmọ Naira Marley ẹ òun náà fi ẹ fi receipt ẹ̀wẹ́ náà, ẹ wá ṣe change by barter. Olórí burúkú yín, olórí burúkú yín, ẹ wá exchange. Ìyábọ̀ Òjó, Paul Okoye kò ní yí ọ. Olórí burúkú olùsí oníkó oníkó ẹlẹ́pọ̀n bí kóró kóró àgbálùmọ̀, kò ní yí ọ. Paul Okoye, ó sì òfò ni, ó sì òfò ni. Àní post receipt tẹ́ fi sanwó Mohbad. Paul Okoye, só sanwó tọ́ tó gbé Mohbad lọ? Só sanwó tọ́ tó gbé Mohbad lọ? Lórí burúkú ìkà, àgbàlagbà àgbàlagbà náà ló lórí burúkú rẹ̀ gbójú ọjọ́ orí rẹ̀ lọ. Kí ló jẹ́ Paul Okoye gbójú ọjọ́ orí rẹ̀ lọ? Lórí burúkú olòṣì, ó dàbí àwọn orí bí ọkọ̀ tí ń kó aparun lóko. Olórí burúkú, olórí burúkú olòṣì, aláyé ta, aláyé ta, ẹ̀yìn ìka burúkú yìí. Irọ́ irọ́ bá pẹ́lẹ́ Paul Okoye náà jẹ́. Olórí burúkú olòṣì, bó ṣe bí irun funfun ṣe gborí ìwèrè, ó sì fi tó ń parọ́. Ó wá ní ẹ Naira Marley ò sí nílé nígbà tí Mohbad kú. Ìgbà tí Paul Okoye sóò ti kú nígbà tí àgbésùn rẹ̀ bọ́ta tí ń ṣe káńsù Naira Marley. Paul Okoye, sóò ti kú, ò sí láyé, wọ́n ti sí ọ ni nígbà tí àgbésùn rẹ̀ ń ṣe Naira Marley ò lè pa wá bó ṣe ń pa àwọn ọmọ, ò lè pa ọmọ wa bó ṣe ń pa àwọn ọmọ. Paul Okoye, sóò ti kú ni? Só o ti kú ni? Olórí burúkú arúgbó mùsù, só o ti kú ni? Só o sí láyé ni? Ó ṣe wá jẹ́ pé ń gbọ́ olórí burúkú yóò rí bí gbọ́rú ẹ rí bí gbẹ́rù kà, ẹ rórí bàbá Mohbad gbélé, ẹ rórí Naira Marley gbélé, ẹ lórí Prime Boy ẹ rí gbélé. Olórí burúkú rẹ wá ṣẹ̀ṣẹ̀ wá bọ́ta, Naira Marley is not in Nigeria when Mohbad kpai. Let peace reign, let kò ní yọ àwọn èbó òfò tó sọ, kò ní yọ Paul Okoye. Peace wọn ò ní rí inú ayé rẹ, peace wọn ò ní rí inú ayé rẹ. Olórí burúkú olòṣì, ó mọ̀ inú tẹ́lẹ̀ ni wọ́n ń parọ́ wípé wọ́n pe Naira Marley before Mohbad pa. Ìwọ pe Naira mo pé wọ́n pe Naira Marley. Ìwọ ní Paul Okoye, so o pe Naira Marley? So o pe Naira Marley? Ẹ sáfẹ́ ba yé ọ, ẹ fẹ́ ba yé lóúnjẹ. Tí Naira Marley bá wá wà Nàìjíríà gbaná, Naira Marley àmọ̀pá yìí náà máa ń wo so, gbogbo yín máa ń wo so wa ní tó Paul Okoye náà gbọ́dọ̀ rán lẹ́wọ̀n, ó gbọ́dọ̀ rán Paul Okoye náà lẹ́wọ̀n. Ẹ̀wọ̀n tọ́ sí kó náà lọ lò sẹ́mi ayé rẹ̀ tó kù, kó lọ lò lẹ́wọ̀n. Paul Okoye, ó já mọ̀ pé before kí wọ́n tó gbé Mohbad lọ́tọ̀ a week, olóòpé Naira Marley, onítò bá sì pé Naira Marley o, ọmọ yẹn ò ní kú o. Paul Okoye, statement tó sọ́ngbà yẹn nù, àwọn ò gbàgbé. Olórí burúkú tiyín tó sùn ló gbàgbé, olórí burúkú tiyín tí sùn lọ́ọ̀kì ló gbàgbé. Paul Okoye, àwọn ò gbàgbé, a ò gbàgbé. Eléré ibú owó bọ́ta nísìn, ó wá ní Naira Marley ò sí nígbà tí Mohbad pa ẹ, Naira Marley ò lọ́wọ́ nínú ikú Mohbad. Ẹ ká jẹ́ kí peace rè láàrin VDM àti Ìyábọ̀ Òjó. Olórí burúkú, ẹ̀ ní rí peace, ẹ dààmú tẹ́ fi kú ni. Paul Okoye, ẹ dààmú bẹ́ẹ̀ ṣe kú tẹ́ fi kú ni. Sórí gbogbo tí Nàìjíríà táwọn olórí burúkú ti ń tẹ̀lé yín, àwọn supporters yín fojú bàbá Mohbad rí, Paul Okoye, ojú yín ó rí, ojú rí ó rí lórí ọmọ. Paul Okoye, ojú rí ó rí lórí ọmọ. Àwọn ayé ó fòrò tiẹ̀ náà. Olórí burúkú arúgbó mùsù, arúgbó mùsù, bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ bẹ́ẹ̀. Olórí burúkú, ó ti wọ́ bí ọkọ̀ tó tó gbẹdú. Kò ní bàjẹ́ fún yín ọ̀gá wọ́wọ́ tẹ́ fi ń tẹ̀wọ̀n, ẹ̀ ní fi gbọ́mọ sí, ẹ̀ ní fi gbọ́mọ sí ọmọ yín lọ́kùnrin lóbìnrin, kò ní sàgbà kó òru wù mí lọ́kọ láya o. Olórí ibú wù mí, bẹ́ẹ̀ bá ti rí ẹ máa sáré ẹ̀ lọ, ẹ bá ti rí Wùmí ẹ máa sáré. Kì í ṣe èèyàn apààyàn ní Wùmí o, serial killer ní Wùmí, ayé assassin ni. Oníṣiṣẹ́ fún Ìyábọ̀ Òjó, ń bá wọn lọ, ń bá òun ní bá wọn lọ àwọn èèyàn lọ́rùn pa.
Oníbàwọn èèyàn nílò àwọn èèyàn lọ́rùn pa. Paul Okoye, ọmọ rẹ lọ́kùnrin yóò ṣàgbákò ooru Wùmí. Irú ẹ̀dá bíi Wùmí, irú ìṣẹ̀dá bíi Wùmí, ọmọ rẹ Paul Okoye, ọmọ rẹ lọ́kùnrin, ọmọ rẹ ni ó ṣekú pa wọ́n. Ọmọ rẹ ọkọ tó bá ní ni ó ṣekú pa ọmọ rẹ lọ́kùnrin, ìyàwó tó bá ní ni ó ṣekú pa. Paul Okoye, olórí burúkú, olòṣì, wá wá wí tàbí okóró pàtẹ́kùn ọmọ sá okó àtẹkùn ọmọ sáré kí lábẹ́jọ inṣúùtì. Olórí burúkú, wọn ò mẹ́ni wọṣọ sí wíwèrè lọ́rùn. Olórí burúkú rí bí gbẹ́gi léèrè. Paul Okoye rí bí gbẹ́gi léèrè. Olórí burúkú bá wá kónú olórí burúkú aṣọ òfò kan tí máa ń wọ̀ ẹ pàtó kó wà máa sáré kí yóò mọ firi ní gbígbà láńdá ọmọ ilé bá ń firi lára. Olórí burúkú olùsùn wọn ni wọ́n pè irọ́ irọ́ ni wèrè ń sì kí mọ̀sùlùgbàlágídí mọ̀sùlùgbàlágídí fake promoter. Òun náà ti fọ, ó ti fail mọ gbogbo Paul Okoye láyé wo wọ́n fi ọ̀gbọ́n Paul Okoye. Bí ẹ bá ṣe lẹ́nu gbà tí Mohbad kú, ìta mọ ẹni tí ń jẹ́ Paul Okoye sẹ́mi sábà mọ ẹni tí ń jẹ́ Paul Okoye sáré ìnárí wèrè inú gbóhùn wèrè wà ní àgbẹ̀ Paul Okoye ká olóko lóore. Lórí burúkú, àwọn sọ̀rọ̀ bí akáyín, yóò mọ sọ̀rọ̀ bí akáyín, yóò mọ sọ̀rọ̀ bí ẹni tí kó léyìn lọ, yóò mọ sọ̀rọ̀ bí ẹni tí kó léyìn lọ. Lórí burúkú olòsí, àwọn kónú dẹjọ́ òfò, yóò mọ tẹ̀lẹ̀, yóò mọ tẹ̀lẹ̀ bí baba 93, yóò mọ tẹ̀lẹ̀ kọ̀ọ̀kan ní lórí burúkú. Ìyábọ̀ Òjó ti rún wèrè rùn. Èyí sì ẹ̀gbàdúrà kó dábẹ́ kó bá bẹ́ Ìyábọ̀ Òjó, kí Ìyábọ̀ Òjó rún ọ lárùn pa, kó rún ọrùn kúrùn, kó rún ọ kẹ́mìrì ó fi bọ́. Paul Okoye, olórí burúkú olòṣì, ìwọ tí spinal cord rẹ tó ti yẹ, o tún lórí burúkú, o tún lérò, o tún wá ń gbé àgbèsùn òfò, o tún gbé Ìyábọ̀ Òjó tí ó tètè gbẹ̀mí lẹ́nu ẹ̀ tí ó sì kú pọ̀, ò ń gbé kì, ò ń gbé kì. Ah, Paul Okoye, tí ẹ ti ta, tí ẹ ti ta, tí ẹ ti bàjẹ́, gbogbo yín ẹ̀ ní nísìnyí. Mohbad ti sọ fún yín. Thank you for the gift, you like that. Mohbad ti sọ fún yín, ó ní tẹ́ bá ti ń ṣe tipẹ́. Mohbad tún fi Ọlọ́run búra fún yín, ó ní tẹ́ bá ti ń ṣe tipẹ́, ó ní ti tòun lẹ́fìí sí àṣemọ́. Wùmí, Paul Okoye, ṣé ẹ̀ wá sí àṣemọ́? Mo Wùmí nìkan kọ́ ní bá wí, ẹbí Wùmí nìkan kọ́ ní bá wí, àti gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ support, tẹ́ ẹ mọ bí Mohbad ṣe jáde láyé. Eléri ibú Paul Okoye, Mohbad told me, ẹ̀yìn Mohbad told me a lot of things since 2023. Olórí burúkú, ó tó di wa ní tí Mohbad sọ fún ọ. Paul Okoye, kí ni Mohbad sọ fún ọ? Eléri ibú, ó dọ̀la. Paul Okoye, ó tó di wa ní tí Mohbad, ó tell wa ní nǹkan kan, ó tell wa ní nǹkan kan tí Mohbad tó sọ fún ọ. Olórí burúkú wa bọ́ta oní Mohbad ó wà ní London, ó ń scared o. Ọmọ Mohbad wà ní London, ó ń scared, kó sì wà ní Nàìjíríà, ó sì lọ kọrin ní Kòròdú láì mú bouncer kankan dání, láì mú bouncer kankan dání, láì mú security kankan dání. Ẹ̀sìn lẹ́rù ń ba Mohbad. Paul Okoye, aláwọ̀ ló wà, àwọn yóò fòrò gbogbo ní Paul Okoye, àwọn ayé fòrò rẹ̀, o ò lè ní ìsinmi tó fi jáde láyé. Àwọn ọgbọ́n ò lè lálàáfíà mọ́. Paul Okoye, o ò lè ní àlàáfíà tó fi jáde láyé. Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, ẹ wá wá peace, peace tó ti sọnù, tó ti bá omi adágún lọ, ẹ wá ń wá tó ti sọnù nínú ayé yẹn, wá wá kí ibo lẹ fẹ́ wá sí? Ẹ wá peace lọ́run. Paul Okoye àti wá àti Ìyábọ̀ Òjó tẹ̀ wá peace, tó ń wá peace fún wàhálà ọ̀run, ẹ wá peace lọ́run, ẹ̀ ní rí. Ikú gbóná ni ó pẹ̀yìn náà, ikú gbóná ni ó pa yín. Irú kú tí Wùmí fi pa Mohbad òní ó pẹ̀yìn náà. Ìwọ lórí burúkú ìkà Wùmí, how market, eléri ibùsọ̀ tí commit suicide. Wùmí, tó o tí ì parẹ́, kó o tó parẹ́, kọ̀wé lẹ́ o gbogbo properties Mohbad, kó o sì sọ bí ó wà fún wa. Wùmí, àwa náà fẹ́ kó o kú ni, a fẹ́ kó o gbáyé. Wùmí, a fẹ́ kó o gbé ayé kó o tó wá commit suicide. Kọ́ gbogbo ibi tí properties Mohbad bá wà kọ́lẹ̀, gbogbo owó Mohbad tó wà ní rẹ̀ kọ́lẹ̀, gbogbo properties tó wà ní àyà rẹ̀ kọ́lẹ̀, báwa kọ́nù ìwé kan, ẹni ó ní Liam kọ́nù ìwé kan. Wùmí, kó wá parẹ́, kó wá parẹ́, torí ẹni tó pọ̀n lẹ́yìn ó kò tí ì gbọ́ ibi tó wà, yóò tún gbọ́ ní ogun ayé. Wùmí, Ìyábọ̀ Òjó tó pọ̀n lẹ́yìn inú ogun ayé tó ń gán kó sí báyìí, ó ti mọ̀ pé òun ò lè jáde ńbẹ̀. Wùmí, bó ló wá fẹ́ ṣègbésí ayé rẹ̀? Torí òun lágbẹnusọ rẹ̀. Wùmí, òun lágbẹnusọ rẹ̀. Wùmí, Ìyábọ̀ Òjó ti wá, ó ti nàgà mọ́ tiẹ̀ báyìí, bó ló wá fẹ́ sọ̀rọ̀ ayé rẹ̀ sí? Olórí burúkú, ìjọ ta ní ojó sí lẹ́rọ̀, olórí burúkú rẹ̀ lóòrùn. Wọ́n fi Wùmí, Ìlú àtòrí láìsàn débi wọn ò ti pọ̀. Ìlú àtòrí ilá fi sìn ọ́ débi wọn ò ti pọ̀ ọ́. Wùmí, ibi wọn ti yín ọlọ́run tí wọn ti fokùn sí wọn náà lọ́rùn tí wọ́n sì fún ọ pa. Ìlú àtòrí láìsìn ọ́ débẹ̀, eléri burúkú. A ní ọjọ́ tí ń jáde ń jọ́ kínní àná. Kí ló pa partner rẹ, husband of your youth rẹ? Kí ni tó pa? Olórí ibú wọn náà ló sì pa. Ó mọ̀ rí nǹkan kan wí kàkà tó fi sọ bẹ́ẹ̀. Bàbá bí nǹkan kan bá jẹ́ ní ẹ̀mú bàbá títẹ̀ yẹn tẹ̀ nígbà olórí burúkú ti fa pọ̀pọ̀, ó ti fa pọ̀pọ̀, orí ti yí, ọ̀run ti kẹ̀. Olórí burúkú olòṣì, ó ti fa bàálù tí ẹ ti ta, ó ti fa bàálù tí ẹ ti bàjẹ́. Kí ló pọkọ rẹ? Kí ló pa ẹni tó lóòpè lọ́kọ rẹ? Olórí burúkú sọ wípé ẹ torí placenta tí ìgbè fún bàbá ilé mi àti à Wùmí, olórí ibú, olòṣì, ẹnu ara rẹ náà ló sì fi ṣe kú pa rẹ. Ó tún wá sọ wọ́n ní kí ni tó pa Mohbad nù ilé? Irú ogun wo ló fi já Mohbad tẹ́ kú nù ilé? Eléri ibú ní placenta tóun ò gbé fún bàbá ọmọ. Wọ́n ń béèrè irú olórí burúkú sọ̀rọ̀ ọ̀rù, wọ́n ń béèrè orí wèrè sọ̀rọ̀ ọ̀rù. Òun ò gbé placenta lẹ̀, òun ò ṣe kinní kan. Eléri ibú, àwa níta wá ní bàbá baby. Bó o bá gbé placenta fàlọ́ba, ibo lẹrú placenta lọ? Ta ni bàbá baby? Ta ni bàbá Lámìdí ss ọmọ tẹ́lẹ̀ bí? Ta ni bàbá Lámìdí ọmọ inú ọ̀rá? Ẹ ta lẹ gbé placenta lọ fún? Ta lẹ gbé placenta lọ fún, Wùmí? Ta ni bàbá Lámìdí? Ta ni bàbá Pápílòlò? Ta ni bàbá eyíngùn pa? Ta ni bàbá ọmọ olórí tó sorí bí orí ọ̀ká? Ta ni bàbá ọlọ́kùnrùn? Olórí burúkú olòṣì, ó ti sọ ọmọ di búrẹ́dì àgègè tí ń sọ nù ọ̀rá. Ǹjẹ́ wọ́n lọ bury Mohbad o, wọ́n fẹ́ kidnap ọmọ lọ́wọ́ rẹ o, ìwọ bá gbélé ìyá mu o, ló bá jù nú ọ̀rá o, ó sọ di mẹ́mẹ́ eléwé eléwé ọmọ. Ó sọ Liam di mẹ́mẹ́ eléwé tí ń jù nú ọ̀rá. Àà, Wùmí, orí ibú mọ̀ ti bọ̀, orí ibú ti bọ̀. Wùmí ò lè escape ẹ̀, ó lè escape ẹ̀. Mohbad ti jẹ́ kó yí ọ. Mohbad ò sí eléré. Ó ní tó bá, ó ní tó bá, ó ní tó bá pa òun, ò lè pa gbogbo family òun. Wùmí àti wá àti bàbá baby ẹ̀ mọ̀ kó lè kẹnu débi ó kẹnu fún yín dé. Ẹ ti ṣe bí ntẹ́ pàtẹ́ gbẹ̀sẹ̀ lé. Mohbad sì ti sọ ọ́ lẹ̀, ó ní tẹ́ ẹ bá fi lè pa òun, ó lẹ̀ lè pa gbogbo family òun. Wùmí, àwa family rẹ̀ lè là ń pè la fẹ́ làwa ké sí Ọlọ́run báyìí. Wùmí, àwa family rẹ̀ tó sọ́jọ́ kìíní àná, àwa làwa pariwo fún wa àti bàbá lọ baby báyìí. Irú ikú wo lẹ fi pa Mohbad? Irú ikú wo lẹ fi pa Mohbad? Eléri burúkú. Àwọn Mohbad ti mọ̀ tipẹ́. Mohbad gan ti sọ, ó ti ní wípé DNA, ó ní paternity ọmọ, ó ti ń béèrè lọ́wọ́ rẹ̀. Ó ní, "What is the secret behind the fine boy?" Èyí secret wo wá ló wà ńbẹ̀? Eléri ibú, àtìgbà tọ́mọ ti béèrè, tó ti béèrè, tó béèrè báyìí, àtìgbà náà lẹ ti ń plan ikú tẹ́ fi pa. Àtìgbà náà lẹ fi ń plan ikú tẹ́ fi pa. Wùmí, ta ló gbé placenta fún? Ta ni bàbá baby? Ta ni bàbá baby? Eléri ibú, ìwọ ìkan náà ló sì tún sọ pé àwọn bàbá Liam ló pa ọkọ rẹ̀. Àwọn òwò wà bàbá Liam tó pọkọ rẹ̀? Ìwọ náà ló rótì jọ́ kìíní àná. Ó ní, "The akidi nigga, come and take your trophy." Wùmí, ta wá ní bàbá baby? Ta ni bàbá Liam? Ta làwọn bàbá Liam tó ló pa Mohbad? Ìwọ ló lè tọ́ka wọn. Wùmí, ìwọ ló lè tọ́ka wọn. Wá tọ́ka bàbá Liam, wá tọ́ka bàbá Liam. Olórí burúkú, ọmọ ìbànújẹ́, ọmọ ìbànújẹ́ bá jábé sí ọmọ ìbànújẹ́, eléri ibú ọmọ. Ọmọ wọlé ìyàbọ ẹkún, ọmọ wọlé ìyàbọ ẹkún, àfi ọwọ́ wà mí. Sọmọ wá ní ọ, Wùmí, sọmọ wá ní ọ, ọmọ pọ̀ bí ọsàn bọ́. Mùsùn ti kéńjọ súnà rẹ, ó ní sọmọ àánú, ó lọmọ lásán lé eléyìí. Kí Jùmọ̀kẹ́ ti mọ̀ kó ti lọ jù ọ́nú omi, kí Jùmọ̀kẹ́ ti mọ̀ kó ti lọ jù ọ́nú omi. Olórí láàmú ò ní da gbogbo ayé láàmú. Wùmí, ìjọ tí Jùmọ̀kẹ́ ti bí ọ, ìní mùsùn ti kò sí ìjọ náà, ó ti ní sọmọ wá lélẹ̀, ó lọ́mọ lásán lélẹ́yìí, ọmọ wá lélẹ̀. Olórí burúkú, ó wá sọ̀rọ̀ ẹ̀dá pààyàn, ó sọ̀rọ̀ ẹ̀ di serial killer, ó tó fi ń proud pé ó ti pa, ó ti pa náà nù. Kò sí tí wọ́n ṣe fún ọ, Wùmí, wọ́n pọ̀ di ni. Ẹ ń bá pààyàn pípa wọ́n pò náà. Wùmí, wọ́n ṣe 10 fún ọ, wọ́n sọ 100 fún ọ, Wọ́n ṣe ọgọ́jọ, wọ́n ṣe fún ọ Wùmí. Ẹni bá pààyàn pípa wọ́n pa á. Wùmí, wọ́n pa ìwọ náà dì ní. Wọ́n pa bàbá bébì. Wọ́n pa bàbá bébì. Ìwọ àti bàbá bébì bẹ́ẹ̀ bá fẹ́ bímọ, ẹ lọ́ mọ́ bímọ lọ́run. Ẹ lọ́ mọ́ bímọ lọ́run. Ẹ jẹ́ Mohbad ò ráyé gbé. Olórí burúkú tí yín wá fẹ́ mọ́ gbáyé rọrùn. Ẹ fẹ́ mọ́ gbáyé, ẹ fẹ́ mọ́ gbáyé rọrùn. Ẹ lè gbáyé rọrùn. Ayé ìnira lẹ́gbẹ̀ẹ́. Wùmí, ayé ìnira lẹ́gbẹ̀ẹ́ àti ìwọ àti bàbá bébì kò ní sanmọ́nà fún yín. Wùmí, Ọlọ́run ti fi yín ṣẹ̀sín. Ọlọ́run ti padà lẹ́yìn yín. Ọlọ́run ti padà lẹ́yìn yín. Ẹ̀sín ló kù tẹ́ ẹ̀ jáde láyé. Ẹ̀sín ló kù tẹ́ ẹ̀ fi kú. Ẹ̀sín lẹ́ẹ̀ ṣe kú àtiwọ́ àti bàbá bébì. Àtiwọ́ àti bàbá bébì. Bàbá bébì olórí burúkú tó náà sọ rẹ̀, tó sọ rẹ̀ dá pààyàn tí wọ́n sọ pé àwọn onítajilẹ̀ 500 million lọ táwọn fi ṣe case. Àwọn ẹ ti ṣe bíbọ́yẹ̀ lè yan lọ́ba jẹ pé ẹ ṣe bíbọ́yẹ̀ lè yan lọ́ba jẹ, ẹ ṣe bíbọ́yẹ̀ lè yan lọ́ba jẹ. Kì í ṣe gbogbo orílẹ̀ èèyàn mọ́ yàn jẹ, kì í ṣe gbogbo orílẹ̀ èèyàn mọ́ yàn jẹ. Orí mi lèyàn ó ṣe tí ò ní ṣe mí mọ̀. Ẹ bàbá bébì, ẹ ti ṣe eléyìí, ẹ ní ṣe mí mọ̀. Ẹ ti ṣe eléyìí, ò ní ṣe mí mọ̀. Àti ní ọ̀sádé wò tipẹ́tipẹ́. Option méjìlá fún bàbá bébì. Bàbá bébì orí kankan sínú méjèèjì, ó sì làgídí. Mọ́ worry, níta ní òṣè náà ló padà sí last. Ìta ní òṣè náà ló padà sí last. Torí kò síbòmí tẹ́ fẹ́ gbé sí mọ́. Kò síbi tẹ́ fẹ́ gbé kú Mohbad kà mọ́. Ọ̀bẹ ti bá yín dì, fùrọ̀ yín ti síta, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ. Wùmí ti sọ, ó ní bàbá Liam olópa Mohbad. Ó ní bàbá Liam olópa Mohbad. Ìgbò wa lẹ fẹ́ gbọ́rọ̀ ayé yín sí? Queen Mother tẹ́ ẹ̀ rán kí ẹ̀rí pé ó ti sá lọ Canada, kò lè wálé. Queen Mother ti sá lọ o. Olórí burúkú fẹ́ kán lẹ̀ ń lóko pa. Wọ́n ó sì padà pò náà ni. Wọ́n padà pò náà ní ikú àkó gbogbo yín ó kù. Ikú àǹkó ilẹ̀ kù. Bàbá bébì àti wọ́ o àti gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú Mohbad, ikú àǹkó lẹ́ẹ̀kù, ikú gbóná ni. Irú ikú tẹ́ fi pa Mohbad iná lẹ́yìn ló. Ẹ ní ní ìsinmi tẹ́ fi jáde láyé. Ẹ ní ní ìsinmi tẹ́ fi jáde láyé. Ẹ ní ní ìsinmi títí tẹ́ fi gbà ìdájọ́ kú sí yín náà. Ẹ ní ní ìsinmi o. Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà ọ̀bàyéjẹ́, torí pé wá rí pé bàbá wọn ò lówó lọ́wọ́, ẹ wá fẹ́ ṣe é síbàṣìbò, ẹ fẹ́ fọwọ́ lágbá, ẹ fẹ́ fi gbá lójú, ẹ fẹ́ fọwọ́ lágbá lójú. Ẹ wàá mọ̀ pé bí ó ṣe rí rè, ẹ mọ̀ pé bí ó ṣe rí rè. Tẹ bá mọ̀ pé bí ó ṣe rí rè ni, ẹ̀yin kò ní ṣe tó tó báyìí. Tẹ bá mọ̀ pé bí ó ṣe rí rè ni, ẹ̀yin kò ní ṣe tó tó báyìí. Ẹ wà ní bọ́m̀bẹ̀. Mohbad ti sọ fún yín pé àṣemọyín nù, àṣemọyín sì rè, àṣemọyín ní gbogbo yín pátá. Ìlú àtòrin ládàá tẹ̀lé yín lẹ́yìn débi wọn ò ti pa yín, débi wọn ò ti pa yín, tí wọn ti pa yín dànù. Ìwàláyé yín ò wúlò, ìwàláyé yín wàhálà ni, ìwàláyé yín ọ̀ràn ni, ìwàláyé yín ogun ni. Ẹ tún máa pa àwọn ọmọ ológo wa, ẹ tún máa pa àwọn ọmọ ológo wa. Ẹ̀yin olórí burúkú gbogbo, ẹ̀yin olórí burúkú apààyàn. Èmi ò rírí láyé mi o kí baálé ọmọ gàbù, kí baálé ọmọ ga pọ̀n kí baálé ọmọ ga pọ̀n kó mọ ga ẹpọ̀n kí baálé ọmọ ga pọ̀n so kó mọ ga ẹpọ̀n sórí olóṣó. Ó tapa o baálẹ̀ àṣẹ ẹ̀sìn ẹ̀ tíyín ti ta, tíyín ti ta bàbá Liam, tíyín ti ta. Ẹ̀yin ò wá ríbi tẹ́ ga pọ̀ sí mọ́. Ẹ̀gbọ́n yín náà sọ́njọ́ kìíní àná, bí àǹtí yín sì bí àbúrò yín sì ni, ó ní Samolari ọmọ yarí sí, ó lólórí burúkú ni, ó lóun ló sì ní àti wá gbọ́ kó jẹ́ pé tó ti jẹ ló tún gbé fọ́ba jẹ. Eyín gan tó kéèyàn parẹ́, kábíyèsí baálẹ̀, eyín gan tó kéèyàn parẹ́, eyín gan tó kó yẹ kẹ́ ẹ ti pokùnso tipẹ́. Ẹ́ kán sọ yí pé àjẹkù Samolari ilẹ̀ yìí náà jẹ, ẹ wá tún jẹ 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 jẹ, ibi ó dùn mọ́ yín lẹ́nu dé, ẹ tún jẹ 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 tí pàkúté fi mú yín lọ́wọ́, tí Wùmí fi tó fi òbò gba àṣẹ lẹ́nu yín, tí Wùmí fi òbò gba àṣẹ lẹ́nu yín, tí Wùmí fi fẹ́ràn yín ní ẹ̀wọ̀n, tí Wùmí fi fẹ́ràn yín lẹ́wọ̀n. Ẹ Wùmí wá fi òbò òun fi gba òde lórí yín, ó fi òbò ó fi gbọ̀pá àṣẹ lẹ́nu yín. Nígbà baálẹ̀ tí yín náà kò rí ìlú baálẹ̀ yín ò jẹ́ ní o, àwọn baálẹ̀ fake ni. Kò yẹ kámi àrò ti sọ fún yín.
Ipe ní tẹ́ ẹ fẹ́ ga pọ̀n sí yìí o, àdá ẹ̀sìn ayérayé ní bẹ́ńbẹ́, ẹ̀sìn ayérayé àti fòrò ayérayé ní bẹ́ńbẹ́. Ẹ wá ń fòrò báyìí, ẹ wá ń wá bẹ́ẹ̀ ṣe gbẹ́sẹ̀ lé justice. Abẹ́ ti gbé ní bẹ́ẹ̀ bá gbẹ́sẹ̀ kan pẹ́rẹ́, ẹ já sọ̀rùn ni. Bẹ́ẹ̀ bá gbé ẹsẹ̀ kan pẹ́rẹ́ báyìí, ẹ já kú lọ́wọ́. Kò sí ikú tààràtààrà, ikú tààràtààrà. Torí ẹni bá ní amọ̀rì justice dà, Ọlọ́run ó fi kú gbóná lé kó láyé ni o. Baálẹ̀, bó bá sẹ́yìn náà lẹ́wàá ń di justice, tẹ́ ń dènà justice fún Mohbad, ikú gbóná lọ́lọ́run ilé eyín kúrò láyé. Ikú gbóná ìlọ́lọ́run ilé eyín kúrò láyé. Kí á ló wá dé? Kí wá ló wá dé? Ṣé bàbá Mohbad èsè yẹn ni? Ṣé kè èsè yẹn ni? Ẹ sì wá fẹ́ máa da bàbá ríboríbo, ẹ fẹ́ máa dà ríboríbo, ẹ fẹ́ máa dà síasíà lórí ọmọ tó jìyà, lórí ọmọ tó bí tó finú rẹ̀ bí, lórí ọmọ tó finú rẹ̀ bí, ọmọ tó jìyà jìyà lé lórí. Ẹ wá fẹ́ fọwọ́ lágbá lójú. Gbogbo yín, kò sí ìsinmi fún yín, kò sí ìsinmi fún yín, àfi tí Mohbad bá gírí justice. Sanwó-Olú, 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 olórí olórí pẹtẹbọ, ó sorí bí abọ́ ayọ́. Sanwó-Olú elétí didi, elétí kákò, Sanwó elétí pákó bíi pọ̀nmọ́ Ìjẹ̀bú. Sanwó-Olú elétí kákò, àti yín ti ta, tí yín ti ta. Sanwó-Olú gan ò lè rí, kò lè nísinmi o, àfi tí Mohbad bá rí justice. Sanwó-Olú olórí bíi ìgbẹ́ ẹbọ, ó sorí bí àpọn, ó sorí bí àpọn bàtà jù. Sanwó-Olú, o ò lè nísinmi àfi tí Mohbad bá rí justice. O ò lè nísinmi, kò sí ìsinmi inú ayé tiẹ̀ náà, Sanwó-Olú, àfi tí Mohbad bá get justice. Kí ló dé? Ẹ́ eléri burúkú oníṣẹ́, Mohbad nìkan ní ó kọ̀ kú ni? Ṣé Mohbad nìkan ní ó kọ̀ kú ni? Ẹ tí Mohbad ló wáyé dá yàtọ̀. Àní tẹ́ ẹ̀ bá kí fún téèyàn bá ti ń kú ní Lagos State yíyan, tẹ́ ẹ̀ kí ń rí fún ní justice, ẹ̀ kí fún wọn justice, àlórí tí Mohbad ni ó ti bẹ̀rẹ̀. Alẹ́ ti pẹ́ ní tí ò yẹ kẹ́ ẹ pa, ẹ ti pẹ́ ní tí ò yẹ kẹ́ ẹ pẹ́ ti sì yàn pa. Sanwó-Olú, tí wọn ò bá ti kí ń rí justice ní Lagos State, tí Mohbad ni ó jẹ́ first, tí ẹ̀ ní ó jẹ́ first. Kí ló dé? Ó wá ní sẹ́ Mohbad ní ẹ̀kankan kú ni? Àìmọye èèyàn tó ti kú. Olórí burúkú lẹ́nu abiyamọ sábíamọ náà wà ní ìwọ Sanwó-Olú. Ọ̀dájú abiyamọ ní ọ́, ìkà abiyamọ ní ọ́. Bólórí burúkú rẹ ti sorí bí igbá ẹbọ, ìkà ní ọ́, Sanwó-Olú. Ó gbọ́dọ̀ jẹ́ pé ọmọ bíbí inú tiẹ̀ náà pa, wọn ò ní ti pẹ́ ní ọ̀pá tipẹ́, ẹ ní ti rán lẹ́wọ̀n tipẹ́. Eléyìí ibú tiẹ̀ wá yanu pa, ó yanu bí ajá gbẹ́ran, ó lanu bí ajá gbẹ́ran. Ó ní ẹsẹ̀ Mohbad nìkan ní ó kọ́kọ́ kú. Mohbad, wọn ò bí Mohbad ó jábọ́ látọ̀run tiẹ̀ ni. Wọn ò bí Mohbad ó jábọ́ látọ̀run ni, Sanwó-Olú. Wọn ò bí ó jábọ́ látọ̀run. Wọn ò bí ó jábọ́ látọ̀run. Wọn ò bí ó jábọ́ látọ̀run. Ìkà ní gbogbo yín, ẹ ní nísinmi. Mohbad ti sọ fún yín, ó ní ò sí ìsinmi fún gbogbo yín, kò sì sí fún yín bó ti sọ náà, àfìgbà tó bá rí justice. Ọ̀gá wa, mo sọ yìí, mo dúró ná, mo ò ní fi yín ṣàwátì àti gbogbo wa pátá. Gbogbo true justice tó dìde, tó dìde, tó dúró létí, ó dúró ti bàbá lọ́ba, kò ní ẹrù kábíyàmú èyí wò mi ò ní ìdíwá kémi àti yín mọ́lé. Ọmọ wa lóbìnrin, ọmọ wa lọ́kùnrin, kò ní ṣàgbà kó orú èèyàn bíi Wùmí, kò ní ṣàgbà kó orú èèyàn bíi Gistlover, Ìyábọ̀ Òjó Gistlover, olórí burúkú alápámọ́sísẹ́ alápáke. Àwọn ọmọ wo ò ní ṣàgbà kó orú èyí irú ìṣẹ̀dá bíi tiwọn, wọn ò ní ṣàgbà kó orú ìṣẹ̀dá bíi tiwọn, apààyàn lórúkọ Jésù. Ọ̀gá wa, ẹ̀yin lẹ́ẹ̀mọ́ wá, àwa lẹ́ẹ̀mọ́ bá, ẹ̀yin lẹ́ẹ̀mọ́ wá, àwa lẹ́ẹ̀mọ́ bá. A nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì lórúkọ Jésù. Justice for Mohbad yìí, á rí ìgbàlagbára Ọlọ́run àti rí náà ló kù.
Ìyá wa, ìyá wa àkíkànkí.
Ṣé network ni?
Ẹ ti mute mọ́.
Wúrà bùn mi.
Mo ń gbọ́ yín.
Ṣé network ni? Èmi ò gbọ́.
A ti ń gbọ́ yín báyìí, a ti ń gbọ́ yín báyìí.
Ṣé ń gbọ́ Ṣé ń gbọ́ mi ni?
Ṣé tí wọ́n ń gbọ́ báyìí? Àwọn olórí burúkú. À ń gbọ́ yín.
Kí ló ṣẹlẹ̀?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣé
Hear you. À ń gbọ́ yín.
Mi ò gbọ́ kankan mọ́ o. Wọ́n ti flag show yìí.
Àbájọ wọ́n ti flag ẹ̀ dànù. Ṣé ń gbọ́ mi ni?
Ṣé ń gbọ́ ọmọ mi? Àti ń gbọ́ yín, àti ń gbọ́ yín, àti ń gbọ́ yín, àti ń gbọ́ yín báyìí.
Sọ̀rọ̀.
Olórí burúkú olòṣì yúsà máa àti ń gbọ́ yín. Olórí burúkú yúsà yìí ó ní wí.
Mo rò pé ti flag Wọ́n ti flag
Mo flag ẹ mọ gbọ́ olórí burúkú yúsà ó ní we have all your information. Ṣé information tèmi lẹ mọ̀?
Ẹ̀yin kan yé mi ẹ̀.
Ṣé ń gbọ́rọ̀?
Ṣé Wúràbùnmi ti sọ̀rọ̀ tán ni?
Àyìn. Mo sì ń sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀, ṣé ń gbọ́ mi?
Precious.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Ọmọ Ẹdó.
Àní ṣé ń gbọ́ mi ni?
Ẹja lọ sùn gbà yẹn. Ẹja máa lọ bò mí
Ọ̀gá wa, ọ̀gá wa, ṣé ń gbọ́ mi ni? Àní ṣé ń gbọ́ mi ni?
Ẹja máa lọ gbà
Ẹ gbọ́ mi?
Mi ìbọn mi mọ̀ bóyá mi ẹ̀ mọ̀ báyìí.
Ọ̀gá wa, ṣé ń Ṣé ń gbọ́ mi?
Ẹlẹ́yìn gbọ́ mi.
Wúrà Bùnmi, wọn ò gbọ́ yín.
Ẹ́
Wọn ò gbọ́ yín.
Okay, you can hear me.
Ó sì ò gbọ́ yín. Àwa là ń gbọ́ àwa là ń gbọ́ra wa.
Okay, you can hear me. Okay, Wúrà Bùnmi ò kàn fẹ́ sọ̀rọ̀ mọ́ ni.
Wọ́n ń sọ̀rọ̀.
Okay.
Mo ń sọ̀rọ̀. À ń sọ̀rọ̀.
Nígbà tá àwọn èèyàn ò fẹ́ sọ̀rọ̀ mọ́.
Ṣé wọ́n ń gbọ́ mi báyìí?
Sexy me, are you there?
Mọ́mì lè rí.
Anybody?
Eléri Mọ́mì lè rí.
Kí wọ́n á lọ sùn gbà yẹn.
Mọ́mì lè rí.
Mo ń lọ bí iṣẹ́ lọ́la.
Mọ́mì lè rí. Sọ́gà wo gbọ́ mi náà ni?
Ṣé ìbínú pé mo pé short time mo ń ṣe short time, short time.
Ọ̀gá wa. Ọ̀gá wa.
Ṣé ìbínú pé short time là ń ṣe short time?
Ọ̀gá wa, ṣé ẹ̀ gbọ́ ni? Ṣé ẹ̀ gbọ́?
Okay, you can hear me, okay. Yẹ títí wá.
Ọ̀gá wa.
Ṣé ìbínú pé short time mo ń ṣe?
Mọ́mì lè rí ẹ̀ wá máa pọ̀ ọ̀gá wa.
Kẹ má pẹ́ ìrọ̀wọ́ wa là ṣe ń wá.
Wọ́n ti flag show yẹn.
Kẹ má pẹ́ ẹ̀rí wa o.
Wọ́n ti flag show yẹn.
Torí ẹ̀ lọ máa yá àkọ́bí o, ó ti lọ gbowó, ó ti lọ gbowó.
Tó ti yé yín.
Ó parí.
Kọfí ò wá.
Ọmọ ti dàpọ̀ wọ́ọ̀dù.
Kọfí ti lọ gbowó o.
Ó sì ń ṣe show tí.
Ọmọ ti dàpọ̀ wọ́ọ̀dù.
Àgbowó mi kankan o. Iṣẹ́ ni o. Gbà mí kì í fẹ́ wá òótọ́.
Ọmọ ti dàpọ̀ wọ́ọ̀dù. Àní. Àní.
I can't hear the panelist.
Ọ̀gá wa o.
Wúràbù mi ò sọ̀rọ̀ mọ́.
Flag ni.
Ẹ̀ẹ́n. Èmi ò gbọ́, mi ì gbọ́ Wúràbù mọ́, Mi ì gbọ́ mọ́, mi ì tẹ̀ gbọ́.
Wọ́n ti flag ni.
Everywhere is quiet. Wọ́n flag ni.
Ó parí.
Ẹ̀rí. Wọ́n flag yẹn, wọ́n flag.
Ó parí.
Ẹ̀rí pé views yẹn ń já ni, ó ń já wálẹ̀, ó ń já wálẹ̀ gan-an. Ẹ jẹ́ wa máa lọ ń gbà yẹn. Ok, ẹ̀yin ń gbọ́ ọ̀bọ̀, èmi ò gbọ́ rárá, mi ì tẹ̀ gbọ́. Everywhere quiet ni, mi ì gbọ́ kankan. Ẹ̀yin ń gbọ́ àwa méjèèjì. Ah, èmi ò tẹ̀, mi ì tẹ̀ anybody. Okay, you can hear me. Èmi ò, wọ́n ti flag mi. Wọ́n ti flag mi tán. So mo ṣáà ní pé ẹ ṣáà mọ̀ pé iṣẹ́ mi ó ti change.
Àwa ń gbọ́ yín. Àwa tí wọ́n ń gbọ́ yín.
Mo sọ fún yín pé iṣẹ́ mi ti change, so in case bóyá ó lè lọ́jọ́ mi tẹ́ ẹ̀ rí.
Ah. Wọ́n láwọn ò rí wa mọ́ mi lè rí.
Kò ń ṣe pé bóyá kinní o, kò ń ṣe nǹkan míì o. Ó rẹ̀ ṣó ti yín.
Ọ̀gá láwọn ò rí wa o.
Tẹ́ ẹ̀ bá ti rí mi, ó rẹ̀ mí ni, but màá máa update orí Tí bá ti rí anything, màá update lórí Facebook.
Ọ̀rọ̀ náà dùn wọ́n. Ọ̀rọ̀ dùn wọ́n.
Ṣó ti yé yín? In case tẹ́ ẹ̀ bá rí mi, òun ni mo ṣe ń sọ̀rọ̀ yìí, so that kẹ́ bá lè mọ̀ pé ó rẹ̀ mí ni. Ṣó ti yé yín? Láǹsìn Sunday mo ti ń lọ bíṣẹ́, so mo lè má wà lọ́la. Wọ́n ti flag. Ah, ẹ jẹ́ kó máa flag tí wọ́n lójú, tí wọ́n lójú. Àwọn tí Ìyábọ̀ ni wọ́n máa ń sunkún ni. Àwọn tí kí ló dé tó máa fi sunkún bẹ́ẹ̀ yẹn ná?
Àwọn ò kí ń lè rí wọn, kì í lè mójú kúrò ní nǹkan. Wọ́n ṣáà sọ̀rọ̀ ṣáá ni, wọ́n ṣáà sọ̀rọ̀ ṣáá ni. Kí ló ń ṣe wọ́n ná? Ọ̀ lórí Facebook yẹn wọ́n ti fẹ́ẹ̀ ké pa. Kí ló kàn mí? Mi ò gbọ́ wúrà. Ok. Mo ti gbé wúrà wọlé, ẹ jáwọ́ bóyá a máa gbọ́.
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? Ṣé ẹ ti ń gbọ́ mi?
Ẹ, mo ti ń gbọ́, mo ti ń gbọ́.
Mo ní olórí burúkú kan ó ti wọlé wá bí, user kan ti wọlé wá bí, ó láwọn ọmọ information tèmi, ògùn ló máa pa yín. Mo wà ní Ìbàdàn ní Bẹẹrẹ, ẹ bá tilẹ̀ ń béèrè bàbá Mọ́jìyà gbé, ibẹ̀ ni mò ń gbé. Information wèrè àdánwò tán gbéglé yín lọ́wọ́ pé ẹ mọ̀ rù kiri. Information mi wúrà lẹ̀ ń wá ká. Orí burúkú ńgbà títí rẹ́lá ọba ẹ̀ pa yín títì. Àwọn tó ní yín wà fún wọn àfirédì kó.
Nígbà
Ó ti wọ bí wá user ni ó láwọn ọmọ information mi. Ẹ̀ẹ́rìn kú ni ẹ̀ tí ì mọ̀ kankan, ẹ̀ẹ́rìn kú, ẹ̀ẹ́rìn kú ni. Ẹ̀yin olórí burúkú olùsí, ọ̀rọ̀ náà dùn yín ó ka yín lára. Tá a bá ti gbẹ́nu lórí ọ̀rọ̀ bàbá Liam, ta ti níta ni bàbá baby. DNA is needed, DNA is a sacrosanct anjamẹ́. Ẹ lórí burúkú yín ọba máa rìn kí lẹ́ẹ̀bà máa sunkún ká lẹ́ẹ̀bà máa lẹ́mọ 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 rìn kí bí ẹran àdúgbò. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin wèrè gbogbo yìí. Àní ta ni bàbá baby? DNA is needed. Àní Wùmí àti bàbá baby ló pa Liam. Ẹ yé rìn kí mọ́, sẹ́yìn ò lẹ́bí ni, sẹ́yìn ò lẹ́bí ni tó fi ń bẹ̀yìn ní sí òfò sí àgbákò tẹ́ ẹ̀ jẹ́ ká bẹ́ẹ̀ rìn kí, bẹ́ẹ̀ rìn kí. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn, ẹ lọ béèrè lọ́wọ́ bàbá Liam pé kí ló kọ rẹ̀ sínú petition. Ẹ lọ béèrè pé kí ló kọ rẹ̀ sínú petition. Ẹ béèrè lọ́wọ́ bàbá Liam pé ìyàwó rẹ̀ o, ìyá Liam ní àwọn bàbá Liam ló pa Mohbad, ló pọkọ òun. Ẹ kí wá ló wá dé, kí wá tiwa tẹ wá kára ìtàmàjẹ fún wa sáwa àwa alágbàdàn wò lẹ́yìn lọ́wọ́ ni kẹ́hìnkiri kiri. Òótọ́ ọ̀rọ̀ ṣe wá kúrò lára ẹ̀yìn olórí burúkú apààyàn yìí. Òótọ́ ọ̀rọ̀ ṣe wá kúrò lẹ́yìn lọ́rọ̀ lára ẹ̀yìn olórí burúkú apààyàn iná. Kì í ṣe tí àwọn tẹ́ ń bí ìjà táwọn àwọn tẹ́ ń support ń sọ là ń sọ ni. Kí wá ní wá ń ka yín la tẹ́ lórí burúkú yóò wá sọwọ́ bí ọwọ́ pẹ́ńpẹ́ yẹ́ wàá wá mọ́ flag. Bó o bá flag, ó flag gbogbo tó dánú gbèsè ayé rẹ̀ dànù ni. Bó o bá wá orí ìkànnì yìí tó o wá flag báyìí, gbàgbé gbogbo àlùbáríkà ayé rẹ̀ pátá, gbogbo ògo tọ́lọ̀ ń dámọ̀ pátá ló ti fowó ara rẹ̀ flag dànù. Ẹ̀yin olórí ibú, àní ẹ lọ béèrè lọ́wọ́ Wùmí pé kí ló dé tí DNA test tó difficult fún virgin. Ẹ lọ béèrè lọ́wọ́ rẹ̀. Tíbi tẹ́yìn ò ní làákàyè sínú tọpọlọ yín dúdú, tọpọlọ yín kú. Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé tó ó ní virgin ni ọ́ o, kí wá ló dé tí DNA test tó wá dogun tó dọ̀ràn? Kí ní sáàkì tí ń gbé Liam sáàkì sí? Ẹ sì tún bi léèrè pé tí Wùmí ṣe bó husband of your youth ni, kí ló husband of your youth ó ní Mohbad, kí wá ló dé tó fi dọ́kan jáde pé ó ní the justice fọkọ rẹ o? Olórí burúkú yín, ẹ̀rí yùn àbójú yín fọ́, ojú yín fọ́. Olórí burúkú, ojú tí mẹlágbárí yín tẹran ni, tẹran ni. Ẹ̀yin olórí burúkú olùsílárè kí àdúgbò, ẹ̀rìn kú ni o. Iṣẹ́ tán gbélé yín lọ́wọ́, iṣẹ́ náà ni ó pa yín, iṣẹ́ ni ó pa yín. Ẹ̀yin olórí burúkú olùsí apààyàn gbogbo yìí, ẹ̀yin apààyàn aláyé ta aláyé bàjẹ́, ẹ̀ tí ì rí nǹkan kan. Ọ̀kọ̀ọ̀kan wọ́n fi yín bọ̀gùn tán, ọ̀kọ̀ọ̀kan ni wọ́n fi yín bọrí tán, ọ̀kọ̀ọ̀kan wọ́n fi yín bọ̀gùn tán. Ẹ̀rọ ògún gbogbo yín, ẹ̀rọ ògún ó ní gbogbo yín pátá. Wùmí àti bàbá bébí àti ẹ̀yin supporters ẹ̀, ẹ̀rọ ògún ni wọ́n fi yín bọ̀gùn ni. Ẹ̀yin olórí burúkú olòṣì, ẹ̀yin olórí ibú, ẹni ẹni ẹ̀sìn ẹ̀wọ̀n lọ́wọ́ yín mọ́, ọwọ́ yín mọ́. Olórí burúkú yín, bí ká mọ̀ sọ̀kẹ́ wá wọ́n flag, bí kẹ́ máa arrest, kẹ́ máa kidnap àwọn èèyàn kí, kẹ́ máa kidnap àwọn èèyàn kí. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin ṣòfò dànù. Ẹ wá sọ pé ẹ mọ information tèmi. Ẹ rìn kú ni, ẹ fẹ́ rìn kú nù, ẹ sì rìn kú ni. Ẹ mọ̀ wá information kí, information tí kú tí ó pa yín lẹ ti fọwọ́ ara yín gbélé ra yín lọ́wọ́. Ẹ máa wá information kan, ẹ máa wá information kí ìsúnmọ́ èmi ẹ jẹ́ fún yín.
Information bí tẹ́ẹ̀tì rí information tèmi o. Option kan mo fẹ́ fún yín o. Bóyá tẹ́ ẹ bá lọ nú agbalúgbú omi, tẹ́ ẹ lọ àárín odò, ẹ rí information wúrà tẹ́ ẹ wá ká. Tẹ́ ẹ bá lọ agbalúgbú omi, àárín odò, tẹ́ ẹ lọ bí àwọn sáàkì ẹja ńláńlá wà, àwọn èèyàn ò fún yín ní information wúrà. Ṣé ẹ ti gbọ́? Ẹ̀yin ṣẹlẹ̀ yà lárìn. Ẹ̀yin lárìn. Kí aláìníṣẹ́ aláìníṣẹ́, ẹ̀yin jobless people. Tẹ́rìnrìn òfò ká, ẹ̀yin olòṣì apààyàn, ẹ lọ béèrè lórí olórí burúkú Queen Mother àti bàbá bébì àti olórí burúkú ọlọ́mọlọ́rùn Wùmí. Ẹ béèrè ikú tí wọ́n fi pa Mohbad. Ẹ béèrè ikú tí wọ́n fi pa Mohbad. Àwa kọ́ lẹ́wà máa gbó mọ́ bí àwa kọ́ lẹ́wà máa gbó mọ́ bí ajá.
Ó ga o, mi ò rí comment mọ́ o.
Àwa kọ́ lẹ́wà máa sáyín mọ́.
Ṣé wọn ò comment? Ṣé àwọn èèyàn ò comment mọ́ ni?
Ẹ lọ sáyín mọ́, lọ mọ́ sáyín mọ́.
Àwọn èèyàn ò comment mọ́. Mi ò rí comment.
Pààyàn gbogbo. Ẹ̀yin olórí burúkú olòṣì yìí, ẹ̀yin ìka, ẹ̀yin olè, ẹ̀ ní
Ṣe rí kínní? Ṣe rí flag wọ́n fi frustrate mi? Ẹ wúrà ní sùúrù náà, wúrà ní sùúrù náà. Ara yín lẹ̀ ń dá lóró. Ara yín lẹ̀ ń dá lóró èmi.
Ẹ̀rìn Ẹ̀rìn.
Wúrà ní sùúrù, wúrà ní sùúrù náà. Wúrà ní sùúrù. Wúrà ní jẹ mí Tẹ̀ná.
Ara gbogbo yín.
Jẹ mute ẹ̀ náà. Mi tẹ̀ lè rí ẹ mute. Ẹ jẹ́ n drop wúrà. Wúrà mo ní mo drop ẹ, mi rí ẹ mute. Mi rí ẹ mute. Kíní yẹn ò dẹ̀ kò dẹ̀ ṣe. Èmi mo drop ẹ, mi rí ẹ mute, net kí n ò dẹ̀ da. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń flag show yìí, ire ayé yín, òun ni Sátánì flag mọ́ yín lára yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ọwọ́ yín flag show yìí, ire ayé yín ni Sátánì flag mọ́ yín lára yẹn. Ṣó ti yé yín? Ara yín lẹ̀ ń dá lóró, ara yín lẹ̀ ń dá lóró, èmi kọ́. Ẹ̀yin tí Ìyábọ̀ Òjó, bí ení bí ení, ara yín lẹ̀ ń dá lóró, ara yín lẹ̀ ń dá lóró, èmi kọ́. Bí èjì bí èjì, ara yín lẹ̀ ń dá lóró, ara yín lẹ̀ ń dá lóró, èmi kọ́. Ẹ̀ta ń tagbá, ara yín lẹ̀ ń dá lóró, ara yín lẹ̀ ń dá lóró, èmi kọ́. Mo ti parí show, mo ti parí show mi. Kò wá tán bí, kò wá tán bí. Wá ń flag. Kí wá ló wá dà fún yín sìn? Kí ni flag ń dà fún yín? Bẹ́ẹ̀ ṣe ń flag, kí ló dà fún yín bẹ́ẹ̀ ṣe ń report show mi? Ṣé mo dárúkọ yín ni? Mo ń bi ẹ́, mo ń bi gbogbo ẹ̀yin tẹ́ ń flag, tẹ́ ń report. Ṣé mo dárúkọ yín?
Ṣé mo dárúkọ yín? Ẹ máa dá mi lóhùn. Ẹ ṣé mo dárúkọ yín? Kí ló tẹ̀ ń flag show mi? Ṣé orí yín fẹ́ burú mọ́ tilẹ̀ ni? Ṣé ẹ fẹ́ ṣòfò ayé ni? Ẹ fẹ́ pàdánù gbogbo nǹkan tó tara yín jáde ni? Kí ló dé tẹ̀ ń report mi? Ẹ tó bá ṣọ̀ fún ìyá yín, ìyá yín accomplice apààyàn, tó bá ṣọ̀ fún ẹ, ṣe sọ fún pé kó máa bọ̀ ńlé, kó wá máa fọwọ́ ara ẹ̀ flag? Ẹ ṣe ní kó máa bọ̀ ńlé? Tẹ bá mọ̀ pé ó ṣọ̀ fún yín, tẹ bá mọ̀ wípé ó ṣọ̀ fún yín, ẹ sọ fún Ìyábọ̀ pé kó máa bọ̀. Ẹ ní kó máa bọ̀, kó wá máa competition. Ẹ̀yin kìíní játijàti, ẹ̀yin very foolish human being, you are just too foolish and gullible. Ẹ̀yin supporter Alice, Ibi tẹ foolish dé, ẹ lè ronú kan pé kí ló dé tí Ìyábọ̀ fi fo Very Dark Man tó lọ fi sue ọlọ́pàá? Kí ló dé tó fi fo Very Dark Man tó ń drag ẹ̀ tó lọ fi sue ọlọ́pàá? Ẹ tún ponú débi wípé ẹ tún lè rò wípé kí ló dé tí Jìgan Tamurege tí ò lè fi sue Very Dark Man tó dá orúkọ ẹ̀ tó pè jáde, ẹ tó pè jáde pẹ̀lú 2.9 million followers ẹ̀ tó ní àti àìmọye àìmọye, kí wọ́n ti pè, àìmọye views tó gbọ́, almost 3 million views ló wo kínní ẹ. Kí ló dé tí Tamurege tí ò fi lè sue Very Dark Man, ẹ tó wá lọ fi sue Portable? Ẹ rí pé ẹ ti ya wèrè, ẹ rí pé ẹ ti ṣe èrè, ẹ ti ṣe èrè gidi. Ìyábọ̀ ó fi Very Dark Man lẹ̀, ó lọ ń sue ọlọ́pàá. Kí ni Tamurege ó fi Very Dark Man lẹ̀, ó lọ ń sue Portable. Ẹ̀yin òpònú játijàti, ẹ jẹ́ ń sọ pé Very Dark Man o, very dark boy, very daft boy. Nínú VDM àtẹ̀yìn, ta ló daft? Ẹ̀yin òpònú, ẹ̀yin idiot, amukumẹ́kọ, ẹ wá ń flag show tèmi. Ẹ mọye ẹ̀rí òye views tí mo ní ni. Kí wá ló wà nú ẹ̀ tẹ́ tún fi ń flag? Kí ló wà nú views mi tẹ́ tún fi ń flag? Mélòó ni views tí mo ní? Inú burúkú yẹn ló máa pa gbogbo yín, ẹ̀yin tẹ́ ń flag yẹn, ẹ̀yin daft daft boys and girls tó ń follow, tó ń support Ìyábọ̀. Inú burúkú tó wà nínú yín yẹn, òun ló máa pa yín, inú yẹn ló máa ṣekú pa yín. Ẹ́ mélòó ní àwọn tó tún wò mí? Ẹ́ mélòó ló ń wò mí? Followers mélòó ni mo ní? Inú tún bí yín. Ẹ wá ní jèrè, ẹ ní jèrè. Ẹ̀yin followers Ìyábọ̀ Alice, ẹ ní jèrè. Ẹ tún bínú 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 bínú, ẹ tún bínú follow views tí ò wọ 200. Ayé yín ti bàjẹ́, ayé yín ó ti bàjẹ́. Abájọ tí Very Dark Man tó lọ sínú òkun pupa tìtorí tiyín, ó wọnú odò lọ, ó wọnú odò lọ, ó mú orúkọ gbogbo yín, ó lọ fi há ẹnu ẹja. Ayé yín ti bàjẹ́. Very Dark Man ó ń kọ gbogbo orúkọ ẹ̀yin daft àti orúkọ Ìyábọ̀, ó kọ gbogbo ẹ̀ sínú ìwé kan, ó lọ fi há ẹnu ẹja ní Benin. Ayé yín ti bàjẹ́. Kẹ́ ẹ mọ̀ pé tiyín ti ta, tiyín ó ti ta, ó ti ṣe tiyín mọ́ṣẹ́, ó ti ṣe tiyín mọ́ṣẹ́, tiyín ti bàjẹ́. Ẹ̀yin followers, ẹ̀yin supporters Ìyábọ̀, oh. Toró ti rí i pé ojúbọ̀rọ̀ kò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ yín. Gbogbo orúkọ yín pátá, ó ti kọ́ sínú ìwé kan, ó ti lọ́ọ́ fi há ẹnu ẹja ní Benin. Ṣe rí i pé tiyín ti ta? Ojú lásán lè rò pé Ìyábọ̀ fi sá lọ sí ìlú òyìnbó. Àwọn eléyìí tí wọ́n mọ kankan.
Kò ń ṣojú lásán, ojú lásán kọ́ ló fi ń bá yín pò. Ẹ̀yin àbí kí ni? Ojú lásán kọ́. Gbogbo orúkọ yín pátá ló ti lọ fi há ẹnu ẹja ní odò kínní ní Benin. Ẹ̀yin wèrè dédé, ẹ tí mọ̀ kankan. Iná máa jó yín, ó máa jó ọmọ yín. Gbogbo nǹkan tó ju bàbá Mohbad rí, ojú yín máa rí. Ẹ tí mọ̀ kankan. Ẹ máa ṣe kẹ máa fẹ́ lákẹ máa gbowó. Ẹ lọ bèrè lọ́wọ́ Láti nǹkan tó ju Láti rí. Láti gan kò lè sọ sítórì ara ẹ̀ tán torí nǹkan tójú ẹ rí, ẹnu ẹ ò lè sọ. Ẹ lọ bèrè lọ́wọ́ Láti. It's a living witness. Ẹ mọ nǹkan kan. Ẹ wá ń flag show mi tí ò wọ 200, tí yín máa bàjẹ́, tí yín ó máa bàjẹ́. Ìmọ̀ kan tí mo gbà lọ́wọ́ yín. Ẹ bá tẹ̀ tí débẹ̀, bá tẹ̀ tí rí pé kò tẹ̀ wọ 200 di, àṣé kò tẹ̀ ní viewers, àṣé kò kàn tẹ̀ ní viewers tó yẹ kẹ́ máa lọ jẹ́jẹ́ pé kò tẹ̀ wọ 200 tó yẹ kẹ́ ra máa lọ o, tí wọ́n á flag. Ayé yín máa bàjẹ́ o. Ẹ́ èló ni Ìyábọ̀ fún yín tẹ́ fẹ́ fi para yín lórí iṣẹ́? Orí aago níṣẹ́, orí iṣẹ́ laago ń kú sí. Orí iṣẹ́, orí ìrìnkiri yẹn náà lè máa kú sí. Orí ìrìnkiri yẹn òun lè máa kú sí. Ẹ̀yin wèrè, èèyàn aláyé bàjẹ́, kò ní dáa fún yín. Ẹ̀yin Ìyábọ̀ supporters, kò ní dáa fún yín. Bẹ́ẹ̀ ṣé wọ́n ń disturb comment section mi lórí Facebook yẹn, ikú ló máa pa yín, ikú ló máa pa gbogbo àwọn ọmọ yín dànù. Ẹ ní bẹ́, ẹ ní tẹ́gbẹ́, ẹ máa máa tọrọ jẹ. Bẹ́ẹ̀ ṣe ń tọrọ jẹ káàkiri yẹn náà lẹ ṣe máa máa ṣe tọrọ jẹ. Ẹ ní jèrè. Ẹ̀yin Ìyábọ̀ supporters, èpè ló máa pa yín, èpè máa jà yín. Ẹ máa ní ẹ yín kan, èpè máa jà yín. Ẹ gbàgbé òṣì. Ẹ̀yin olórí burúkú dáadáa, ẹ̀yin olórí burúkú dédé, ẹ̀yin olòṣì. Ẹ jẹ́ wá máa lọ. Ẹ̀yin tí Facebook, ẹ̀yin abiyamọ orí Facebook, ẹ ní pàdánù ọmọ lórúkọ Jésù. Èmi náà ní pàdánù ọmọ lágbára Kristi. Ẹ̀yin torí TikTok, ṣé TikTok, ṣé ẹ̀yin ń gbọ́ mi ṣá lórí TikTok? Bẹ́ẹ̀ kí ta ni Bella, kí ló sọ? No, mi rò páwa ló ń bá wí. Ẹ̀yin torí Facebook, ẹ̀ ní pàdánù ọmọ yín o lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ẹ tọ́jú ọmọ yín, ẹ̀yin náà lẹ máa jèrè àwọn ọmọ yín. Wọ́n máa ní ẹ èwo ni jíjèrè ọmọ nílùú òyìnbó, ìlú òyìnbó kí ni? Ẹ máa jèrè wọn, ẹ jèrè wọn, wọ́n máa mọ̀ yín. Àwọn ọmọ yín máa mọ̀ yín, àwọn ọmọ mi náà máa mọ̀ mí lórúkọ Jésù. Wọ́n máa mọ̀ mí, wọ́n máa rántí mi, wọ́n á mọ̀ pé à ìyá mi òun ló tọ́jú mi. Àwọn ọmọ yín máa mọ̀ yín nílùú òyìnbó. Ìlú òyìnbó lẹ́wà o, ẹ jẹun wọn. Ẹ wà ní Nàìjíríà o, ẹ jẹun wọn. Ẹ ní ṣiṣẹ́ fún orí olórí. Oúnjẹ ọmọ òdẹ ní kan lẹ́nu wa lórúkọ Jésù. Oúnjẹ ọmọ ní kan lẹ́nu wa o. Ṣùgbọ́n ẹ̀yin Ìyábọ̀ supporters yẹn, oúnjẹ ọmọ máa kan lẹ́nu yín, ẹ̀ tí ẹ̀ ní jẹ oúnjẹ ọmọ. Ẹ ní rẹ́nu jẹ oúnjẹ ọmọ. Ẹ̀yin Ìyábọ̀ supporters yẹn, torí ẹ jẹ́ ká lọ́ba jẹ oúnjẹ ọmọ tiẹ̀, ẹ̀yin náà ẹ̀ ní jẹ oúnjẹ ọmọ tiyín. Bó ti ṣe rí nìyẹn, tit for tat ni. Ojú yín ló máa fọ́ dànù, ẹ̀yin olòṣì. Ẹ̀yin Ìyábọ̀ supporters, ikú ló máa pa yín tó máa pa àwọn ọmọ yín. Ẹ̀yin olórí burúkú yìí. Ẹ ti fi ọjọ́ òní, ẹ ti fi ba ọ̀la yín jẹ́. Nǹkan tẹ́ máa jẹ léyìn, ẹ ti fi ba nǹkan tẹ́ máa jẹ́ jẹ́ lọ́la. Nígbà tẹ́ ti jẹ oúnjẹ ọmọ nínú oyún, ẹ ti gbowó 5,000. Ìṣẹ́ yín ò lè tán. Ìṣẹ́ yín, ẹ̀yin tí Ìyábọ̀ supporters mú bá wí o, ẹ̀yin tàbí ẹ̀yin abiyamọ gidi, Ẹ̀yin kọ́ o, ẹ̀yin kọ́ lẹ lè pé o, ẹ ní èpè o. Orí yín ò ní gbàbọ̀dẹ̀, orí tèmi náà ò ní gbàbọ̀dẹ̀. Bọ́ ẹ̀yin tí Ìyábọ̀ supporters yẹn, àbọ̀dé oṣó, orí yín gbà á o, ẹ̀yin máa gbà yẹn. Ẹ̀yin tí Ìyábọ̀ supporters, àbọ̀dé àjẹ́, orí yín máa gbà á o, ó máa gbà yẹn. Ikú ikú pa yín, ẹ̀yin olùsí. Ẹ wo, ẹjá máa lọ jàre, àwa bíi amọ gidi, ẹjá máa lọ. Ẹ ṣé o.
Ẹ ṣé, ìyá wa.
Thank you o.
Ìyá wa.
Àní lọlé ikú lọ́wọ́, àní lọlé àrùn lọ́wọ́ o, lórúkọ Jésù. Àwa tá a fẹ́ lọ sùn, á sùn láyọ̀, á jí láyọ̀ o.
Àmín o Jésù.
Lórúkọ Jésù. Ẹ ṣé o, Facebook, TikTok, thank you everybody.
Ó dàárọ̀.
Ẹ ṣé, dàárọ̀. Good night, everybody.
Good night, everybody.
Bye.